Hello, Dr. Sam. Emergency.
For how long are you going to continue like this? When will you stop saying you're sorry?
I cursed the day I met you.
What did you say?
Bàbá bí ẹni tó kọlẹ̀ fún mi.
Kí ló mọ̀ nípa dirty secrets?
If you ruin this family,
Kí ló dé?
Pẹ̀lẹ́.
I'm sure that God will not forgive you.
Field.
Nobody's perfect, so.
What did you say family is again? Togetherness, love, peace, hatred, or even madness?
In fact, I don't even know you. You men are very wicked.
Where is my family? What did you tell her?
Mi ò ní jẹ́ kó ní sí mi. Mi ò ní fún ẹ ní peace. Rate tí fóònù ẹ tó fi ń ring every minute nowadays is crazy. It is driving me mad.
Remember all the good things he has done.
Gbogbo ẹ ti di history.
Má jẹ́ gbọ́ kó tún sọ ọ̀rọ̀ bàbá ẹ̀ nínú ilé yìí mọ́. Ó ti gbọ́, èmi bàbá ẹ̀ ni, ìyá ẹ̀ ni, bàbá ẹ̀ ni. Kí mo wí?
Mọ́mí mi ni.
Bàbá ẹ̀ dà?
Ẹ̀yin ni dáàdì.
Èmi ni dáàdì ẹ̀.
Gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán, ó kọ́ ní wúrà. Gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà. Kíyèsí, kíyèsára o, kíyèsí, kíyèsára o, kó má bàrà máyé, kó má bàrà máyé. Torí pé ayé kù síbì kan, àní torí pé ayé kù síbì kan. Ohun tó rí lórí, ohun tó mọ̀ ló mọ̀, ohun tágbàlagbà rí lórí ìjókòó.
Bọ́lá ti tó. Mo lérò pé o ti understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ pátápátá ó ti jọ yé mi àti ẹ̀. Wípé bí eré bí àwàdà, mo ti kúrò nínú ilé Mr. Badmus nìyẹn tí mi ò dẹ̀ lè bá wọn ṣiṣẹ́ mọ́.
Léyìí tó túmọ̀ sí pé mo tún ti padà sóko àárọ̀ mi. Kò dùn mí o, kò dẹ̀ ká mi lára, torí pé Mr. Badmus ó ká ní tiẹ̀ ni Ọlọ́run á tẹ́ mi láìpẹ́ láì jìnnà. Torí mo mọ̀ wípé ìrìn àjò tí mo wá rìn nílé ayé tí màá fi débi tí mò ń lọ, mi ò tí ì débẹ̀ ni. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ Mr. Badmus òun ló pin ìrìn àjò mi tí màá fi soríire láyé, kò sírú ẹ̀ṣẹ̀ tí mo lè ṣẹ̀, wọn ò ní lé mi dànù. Kò jẹ́ pé ọ̀rọ̀ ẹ ló ń dẹ́rù bà mí.
Ọ̀rọ̀ mi ló ń dẹ́rù bẹ́ẹ̀ bíi ti báwo? Ọlákúnlé, bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń sọ̀rọ̀ bí ẹni pé látìgbà tó ti lọ èmi gan náà ò tiẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí rárá. Àìmọye ìgbà ni máa pe Mr. Badmus tí màá máa bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ọlákúnlé padà. Nígbà tó bá tẹ̀ wá tó wá ṣẹ̀yìn lẹ́sẹ̀ mi, kẹ má wàá gbẹ́bẹ̀ mọ́. Àmọ́ máa fárígá ni o pé à ní pé Ọlákúnlé táwọn bá sọ̀rọ̀ táwọn ò lè tó gbọ́rọ̀ sáwọn lẹ́nu, ẹ̀mí wa láwọn tí wọ́n ní pé kó má mọtí mọ́, ó dẹ̀ continue ṣe mọtí, ó dẹ̀ láwọn ò lè bọ́ mú ti délé, òkè jẹ́ ká wò báyìí. Bó ṣe lé wọ lọ yẹn, kémi náà wá tẹ̀lé ẹ lọ, iye ẹ máa jẹ wá. At least tọ́rọ́ kọ́bọ̀ tí mò ń rí ń bẹ̀, èmi náà máa ṣùjọ títí tó fi máa dòun. Máa dẹ̀ mọ̀ pé ah, time tèmi náà ti tó ń bẹ̀, kémi náà kúrò ń bẹ̀, kí n dẹ̀ wá bá ẹ ká dẹ̀ mọ̀ bá ṣe máa máa ṣe ìgbésí ayé wa láti bẹ̀ lọ.
Ó yé mi náà, mo dẹ̀ understand. Mo mọ̀ pé ìyá méjì ò gbọ́dọ̀ jókòó gbẹ. Torí tá bá ní ká sọ bó ṣe yẹ kó rí gẹ́lẹ́, bí wọ́n ṣe lé mi dànù yẹn, ìwọ gẹ́gẹ́ bí ìyàwó mi, ó yẹ kó tẹ̀lé mi ni. Àmọ́ tó o bá wá tẹ̀lé mi, tí ìwọ náà ò níṣẹ́ lọ́wọ́ mọ́, kí la fẹ́ máa jẹ? Àmọ́ mo wá fẹ́ bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Jọ̀wọ́ rí i pé mi ò ní àgbọ́kànlé kankan lẹ́yìn ìwọ Bọ́lá Tító.
Nítorí di pé mo rí iṣẹ́ tí a rí yìí náà, káwọ́ tí mo ti ń manage ara mi pẹ̀lú iṣẹ́ tó ń ṣe la fi ń manage papọ̀, anybody ò dẹ̀ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa. Ó tún wá rí báyìí wípé èmi á ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ sí wáṣẹ́ kiri ńsìn títí tí máa fi di ẹni tó ríṣẹ́ tí máa tún fi bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Mo fẹ́ kó jẹ́ kí ọ̀rọ̀ mi máa wà ní ọkàn àyà ẹ̀. Ọjọ́ torí Ọlọ́run.
Ọkọ mi, fọkàn balẹ̀. Ṣùgbọ́n fọkàn balẹ̀, kò sẹ́ni tó lè gbà mí lọ́wọ́ ẹ̀. Èmi náà níbi kankan tí mò ń lọ. Ìwọ gan ló yẹ kí àyà mi máa já pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tó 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 yẹn tí ojú mi ò fi ká ẹ mọ́ bí o ti máa máa lé gbogbo wọn káàkiri. Àti pé mo kí ni nǹkan tó ń ṣe ń lù wá?
Ọ̀rẹ́ mi lè jọ òun ló wá síbí ló ní kí n wá pàdé òun, bọ́ tó dàbí pé òun àtàwọn ọ̀rẹ́ kan jọ ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ok, ah, òun náà dẹ̀ ti pẹ́ mi ní ìbá ní pé kí n dúró kí wọn. Ṣáàbà mi kí wọn, ṣùgbọ́n.
Tí wọ́n ń lọ ni.
Ẹ jẹ́ tètè máa lọ, kò sí èèyàn kankan ní.
Ó ti wá. Ojú bá yọjú.
Ó máa yẹ.
Okay.
Ìyẹn máa yẹn náà.
Ayọ̀, Mr. Badmus ń ṣe bẹ̀bẹ̀. Ṣé bí àkọ́ wa nulẹ̀ ni? Lọ́ bá pè mí, lọ́ bá ní ẹ̀ pẹ́pẹ́ sọ pé kí n lọ múra ìgbàjọ fẹ́ jáde. Èmi ti rò pé bí a fẹ́ lọ ra àwọn nǹkan bá ṣe máa ń rà sílé ni. Nígbà tá a máa bọ́ sínú mọ́tò, bá rí tó park síwájú boutique. Bá ní boutique. A ṣáà wọlé. Bá ṣe wọlé báyìí, lọ́ bá ní Bọ́lá ti tó o, máa mú gbogbo nǹkan tó bá wùn ẹ́ o. Bá ní kí n mú gbogbo nǹkan tó bá wùn mí sà. Bí mo ṣe bẹ́ẹ̀ síbẹ̀ ni mo ṣàbẹ̀rẹ̀ sí ní mu, bẹ̀rẹ̀ sí ní mu. So ibi tí wọ́n ti mo bá rí kíní gold kan tó wà nínú glass, bá ní wọ́n ṣàrí pé mò ń wo gold yẹn, bá ní àṣé mo fẹ́ yẹn náà pé kí n lọ, mo bá ní kí ló mú sà. Mo ṣàṣe bọ́ síbẹ̀ nìyẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní kó gold mi tí wọ́n ṣàmù tó ṣàn dúpẹ́ lọ́wọ́ pé ẹ ṣé sá o, mo dúpẹ́ sá o. Lọ́ba ní ó tún ṣì ní ibì kan tá a tún máa jọ dé o. Bá ní kò sí wàhálà sà. Bá ṣàṣe ń lọ nìyẹn o. Bàbá tún ṣe dé iwájú car lot nìyẹn. Bá ní kí ló fẹ́ ṣẹlẹ̀ ń bí? Lọ́ba wọlé. Nígbà tí mo ṣàkọ̀rí ohun wọn tó ń bá dílà yẹn sọ̀rọ̀ pé ẹ̀ ṣànáwó sí mọ́tò yẹn, eléyìí kíníkan kíníkan. Nígbà tó máa pè mí, lọ́ba ní Bọ́lá ti tó, wo mọ́tò tó wà lóòkan yẹn, ìwọ ló ní. Ayọ̀, ṣe ni mo fẹ́ ya wèrè. Mo fẹ́ ya wèrè completely pé èmi Mr. Badmus, kí ni mo gbé fún yín tẹ̀ ń ṣòrí báyìí fún mi? Ayọ̀, ṣorí ọ̀rẹ́ bó ṣe wà yìí, mo ti ní mọ́tò ti tèmi, as in my personal car.
So o ti do ní mọ́tò báyìí?
Yes o.
Máa yẹn máa try you.
Wọ́n try gidi gan. Jẹ́ tí wàá burst brain ẹ̀. Ṣorí bàtà máa délé, tèmi tẹ̀ ṣe ń kúnlẹ̀ pé ẹ ṣé sá, mo dúpẹ́ o, wọn náà jẹ́ kí n mọ̀ lórí fún yín o. Gbogbo mo ṣàbẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Mo ṣàrí pé wọ́n wà ní orí kan, wọ́n ṣàní pé kí n hold on. Mo ṣà ń gbọ́, hello, ṣé tí Glory Land Homes and Properties yẹn, ẹ jọ̀ọ́ níbo lẹ ní àwọn ilẹ̀ sí? Àwọn yẹn ṣáà ń ṣàmọ̀kọ́ táwọn yẹn fi ń dá wọn lọ. Mo ṣáà ń gbọ́ táwọn sọ pé ẹ mo fàdà mọ̀wé kinní kan. Àwọn ṣáà ní pé àwọn fẹ́ four plots. Bá ṣáà ní four plots. Èmi tẹ̀ rò pé bí wọ́n tún fẹ́ rà mọ́ àwọn ilẹ̀ tó ti ní ni. Ṣorí gbà tó máa drop call yẹn báyìí, Ayọ̀, ni Mr. Badmus wá sọ fún mi pé call táwọn make lórí ilẹ̀ yẹn o, pé èmi ni àwọn fẹ́ ra ilẹ̀ yẹn fún o.
Irọ́ ni.
Ayọ̀, ṣorí mi mọ̀ kí bá kí n tiẹ̀ máa sunkún ni, mi tiẹ̀ mọ̀ nǹkan tó yẹ kí n tiẹ̀ máa ṣe ní moment yẹn. Mo ṣàkọ̀tì ẹ̀ kàn dúpẹ́, mo kàn ń dúpẹ́ ni. Ṣó wá rí Ayọ̀, nǹkan tí mo wá fẹ́ kí n máa ṣe fún mi báyìí pé kó máa fi àdúrà ràn mí lọ́wọ́ ni, ní pé kí n má rí nǹkan kan tí màá máa kọ̀ fún mi ṣíṣù pé mo tiẹ̀ tí yé tiẹ̀ ó yá òṣìṣẹ́ lèmi náà máa lọ. Àdúrà tí mo fẹ́ kẹ́ máa gbà fún mi nìyẹn o.
Lágbára Ọlọ́run kò tẹ́ ẹni ṣẹlẹ̀. So tí mo ṣe ń wù ẹ́ báyìí, o ti donílẹ̀, o ti doní mọ́tò.
Yes o. Yes o.
Bẹ̀ dúró o, ṣé kìí ṣe pé má nìyẹn fẹ́fẹ́ ṣá?
Bí tó máa ń ronú báyìí, Fẹ́mi bíi ti báwo, ṣé wọ́n máa sọ pé àwọn ọmọ Ọlákúnlé ni? Ọmọ bẹ́ẹ̀ àti Ọlákúnlé ṣe close sí náà, ṣebí dírẹ́bà wọn ni tó bá ń ṣe àṣemáṣe tí Ọlákúnlé náà ṣe ni, kò náà ṣàṣe máa wo wá máa rí gbogbo nǹkan tí màá yẹn ṣe fún mi báyìí. Wọn ò lè fẹ́ mi o, àlà ilẹ̀ wọn ti ẹ̀ mẹ́nu lọ́bẹ̀ rárá.
Anyway, surprise bá surprise ńlẹ̀ ni.
Yes o.
Ṣé mi àti Bímpé àkọ́kọ́ fẹ́ ṣe surprise fún ẹ? Wọ́n lè dẹ̀ ọkọ wá òun àbáyé.
Kí ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi àti Bímpé a ti apply fún UK visa. In fact, a ti gbé wọlé, result là ń gbàdúrà kọ́lọ́n jẹ́ kan fún wa.
Wo Ọlọ́run máa jẹ́ kó fún yín. Tó bá ṣe ń fún yín báyìí, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà èmi náà máa apply fún tèmi, àkọọ́lẹ̀ lọ pọ̀ ni.
Kí ni?
Àwa tó ipá wa ń relocate ni. Ìwọ ti wà ń bì kan máa jọ láàyè lọ.
Dúró náà, ẹ ń relocate ti báwo?
A ń relocate ni, àwa náà láti step forward.
Ẹ fẹ́ lọ máa dúró síbẹ̀ kẹ́ máa gbé bẹ̀.
A fẹ́ lọ international àwa gan náà máa ṣe caterer wa jẹ́jẹ́ àbí nǹkan tó bá jáde.
Ok, èmi wá ń kọ́ ṣe máa ẹ máa Fèmí lẹ̀ níbà.
Ọmọ, you are okay already, onímọ́tò, ò ti nílẹ̀ tí ò ní pẹ́ dílé. Wo ọ̀rẹ́, jẹ́ wá lọ mọ́tò, jẹ́ wá lọ mọ́tò.
Rere ni wọ́n ṣe
Ẹ máa dúró dè mí, àjọ máa lọ ni.
Jẹ́ wá lọ mọ́tò.
mi ò
Ọ̀ọ̀.
n ò ní ṣèkà rárá. Rere ni wọ́n ṣe láyé mi o. Ìwà ìkà kò sunwọ̀n.
No, sit, sit, sit.
Mo fẹ́ fẹ́.
Sit, má worry. Ah, jókòó now. Báwo ni? Pẹ̀lẹ́. Ṣé òun enjoy program tó ń wò lọ?
Bẹ́ẹ̀ sà.
Nice one. Actually, there has been this fire of love burning in me, and I don't know how to say it. Bí mo ṣe máa tẹ́lẹ̀ fún ẹ, everything ṣe máa lọ yẹn ni mi ò mọ̀. Àmọ́ Ọlọ́run fún mi encourage lénìí. Sórí mo ti máa ń wẹ̀, ó jẹ́ ọmọ dáadáa. Obìnrin tó fi ń tọrọ ìyàwó ni ẹ́. Dream ìyàwó tí mo fẹ́ fẹ́ gangan mo ní, but mi ì pàdé ẹ̀. Ṣó wá rí gbà tí mo ti rí ẹ yẹn bí ìgbà tí nǹkan mi sọnù tọ́lọ́run jẹ́ ń rí ẹ ni. Do you get it? You have all this attitude, everything that you will see and you will say, this is a good woman. Òun ni. Òun ló fi wá mú mi lọ́kàn láti sọ nǹkan yìí. No, bring your hand. I'm not gonna. Ìní jẹ́ ẹ̀. Mi ò bọ́ ẹ jẹ́. Ó wù mí kí èmi àti ẹ ká máa fẹ́ra wa. If you look at it very well, Ọlọ́run ti fi hàn pé ibi tí ọlá ẹ̀ wà ló wá ẹ̀. Ìdí tọ́lọ́run fi jẹ́ ká mọ́ra tú Lákúnlé ni wípé wọ́n kọ ẹ́ fún mi, wọ́n kọ mi fún ẹni ká lè pàdé. Check out the names. Bola Tito Badmus. And if you turn it around again, it's going to give you Badmus Bola Tito, which is more sweeter. Ṣé ẹ ń sìn?
Ẹ ní sùúrù sá. Sá, kò lè work bẹ́ẹ̀ sá.
Why?
Ẹ mọ̀ Lákúnlé, ẹ mọ̀ pé ọkọ àfẹ́sọ́nà mi ni, ẹ dẹ̀ mọ̀ bí àwa méjèèjì ṣe nífẹ̀ẹ́ ara wa tó.
No, Lákúnlé is just like a key to your door of success. Tí n bá rí mi ní rí ẹ, ó sọnù ní Ọlọ́run dẹ̀ jẹ́ kó pàdé ara wọn. I mean, that's what I'm trying to say, that jẹ́ kémi àti ẹ̀ ká máa fẹ́ra wa, máa tọ́jú ẹ̀ jù báyìí lọ.
No, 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 sir.
Listen, wo orúkọ ẹ dáadáa o, Bọ́lá tó wá sínú ọlá. N tó fẹ́ báyẹn o ti bá a lọ fi ń jẹ́ Bọ́lá, ò dẹ̀ ti dé sínú ọlá, kọ́lá máa bá ẹ yé lọ nìyẹn. Ọlá tó kún ibẹ̀ yẹn kò sí nǹkan kan, ó empty.
Sir, ẹ má bínú sir, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Mi ní fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ yìí ni ó máa fi jẹ́ kẹ́ má nífẹ̀ẹ́ mi mọ́ sir. Torí ẹ ti ṣoore fún mi lọ́pọ̀lọpọ̀ sir, olóore mi lẹ jẹ́.
So olóore ẹni mo jẹ́, má wàá jẹ́ kí ire yìí kó fò ẹ lọ. Ṣùyẹn ń sìn, má jẹ́ kó rí ẹ kọjá. Lámì jẹ́ ká máa fẹ́ra, kó sí ní tó máa ṣẹlẹ̀. It's okay.
Ah, no, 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 sir, mi lè disappoint Ọlákúnlé sir.
Let's be together. No, listen, I love you.
Ẹ má bínú sir, kò lè work sir, ẹ má bínú sir, ẹ má bínú sir.
Ah!
Yeah. Okay, sir. Ẹ kú ìjókòó ma.
Ìyá mi.
Ọ̀gá sọ fún àwọn bọ̀ ọ̀sán. So it should be here in less than 2 minutes.
Ah, ìyẹn náà wà òkè wọ́n ti wá estate tẹ́lẹ̀.
Ṣé àbí kí n bá yín mú drinks?
Àánú wa wà òkè fún Àwa òkè.
All right, sir. All right. Yes.
So, gbogbo nǹkan tó ti sọ láti kó wù wọ́n má wà lára àti wọ́n ti lè bá a ṣe kí a bá wọn lọ. Ọ̀rọ̀ ìlú tí ń rí.
Ah, ọkọ mi rèé o. Ah, ẹ káàsán.
Ìyá mi, wà pa.
Ẹ Fine ma.
Ẹ káàsán, brother mi, ẹ̀gbọ́n mi.
Ẹ káàsán sà.
Àbúrò mi, gbogbo yín ṣé wà okay?
Yes sir. Ẹ káàbọ̀ sà. A wà dáadáa sà.
All right.
Ọjọ́ mẹ́ta sà.
A máa sọ̀rọ̀ yẹn sí nǹkan tá a dey promise gbogbo ẹ̀ á ṣe é ṣe.
Ó dà sà.
Ok, èmi àti sweetheart mi, a ní nǹkan kan tá à ń fàbọ̀ ní mọ́tò, a máa lọ yanjú ẹ̀ lókè ǹsìn, then I'll change my clothes, màá bá yín sọ̀rọ̀.
Ó dà sá.
Okay, are you right?
Okay, àǹtí, màá bá yín ní kọ́ gẹ́tì nǹkan tẹ̀ máa jẹ́ sí.
Àyọ̀ àwọn ẹ̀yọ́ ọkọ ẹ̀ wà ní kọ́ wà dáná fún wọn ní, you know.
Bẹ́ẹ̀ni, màá dáná fún yín, ẹ má worry.
Yes, that's Sweetheart, mo sọ fún bí ẹ kó ṣe fún wọn náà, ọ̀ní.
Okay.
A ṣẹ̀ṣẹ̀ ṣe.
Sister mi. Yes. Ah, níbo la tún já sí yìí? Àbí ẹ rí nǹkan tí mo rí sínsìn ni? Ṣé kò ń ṣe lady cook tó máa ń dáná fún bọ̀dá mi nínú ilé ni ló ń pè wá ní ẹ̀yìn ìyá ọkọ mi? Àbí èmi ni mi ò gbọ́ dáadáa ni? Then bọ̀dá mi yẹn náà tún wá, wọ́n tún ní mo fẹ́ sáré attend sí sweetheart mi nínú ilé. Àbẹ́rẹ́ rí nǹkan tí mo rí ni ó ní tẹ̀lé ń ṣe látẹ̀kan.
Bó ṣe rí lèmi náà ṣe rí, àkójọ débì náà ni kò ṣe pé ní bóyá mò ń gbé bí àbí mo mọ nǹkan kan pa wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bó ṣe yẹ lẹ́nu ló ṣe yẹ̀mí náà lẹ́nu náà, because mo mọ̀ pé girl yìí kò nínú ilé yìí. Àdèmọ́kọ ẹ̀ Ọlákúnlé tó jẹ́ driver ẹ̀gbọ́n mi. So how come tó máa suddenly dìyàwó mi tí yẹ pé ọ̀rọ̀ wọn tó tún wá gòkè tó tún wá ṣe yanyanya pé ẹ romance yẹn dẹ̀rẹ̀ kò kí ń ṣe kékeré, but èèyàn kàn ní láti calm down náà ni.
Ẹ wo, ṣé ibi táwa ti dé mọ̀ pé mi ò máa tún wá dé ìsìn máa gbè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀ àbí èwo ni pé owó pálapàla, because mo mọ lady yẹn, mo mọ ọkọ ẹ̀, mo dẹ̀ mọ̀ pé kùkù ló jẹ́, kó ń ṣe ìyàwó báwo. Ah, mo máa fẹ́ fẹ́ yàwó á dẹ̀ lọ wáyàwó sí àwọn ni pé kó máa ṣe irú ìwà wo nìyẹn, kò dáná.
Ṣé o rí, tó bá jẹ́ pé nǹkan tó bá wá bí kò káwọ́ lára, ní tèmi bá wá bí ó ká èmi lára, ṣó ti yé? Èmi ò dẹ́rẹ́dì láti máa sọ nǹkan tí òun tèmi ò bá wá síbí, ṣó ti yé? So èmi ò ní láti sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni títí ń rí jàre náà ló jẹ́ kí n sọ fún yín, bẹ́ẹ̀ ni títí ń rí. So a lè sọ tọ̀rọ̀ nítorí pé a bá nǹkan wá síbí. Ẹ ṣé mi náà left out ní ṣèbájọ́ bá nǹkan wá síbí ni wọ́n yẹn ò ní kí n máa sọ eléyìí tó wà nílẹ̀ iṣẹ́ máa béèrè.
A ní kó calm down because Uncle Badmus náà wọn kì í ṣọmọ kékeré. Wọ́n ní reason tó fi ṣe nǹkan tán ṣe, so ẹ jẹ́ calm down ká fi mọ ohun tó yà wọ́n á ṣàlàyé fún wa pé nǹkan báyìí láwọn.
Àwọn nìyẹn o, ẹjọ́ ta ló kọlẹ̀kùn níbẹ̀ yẹn?
Mr. Sugar.
Ta ló wà bẹ ẹ́? Ó dàgbẹ́ ni ẹ máa mọ̀ mí o, ó ga jù.
Mr. Sugar.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹjọ́ tó tọ́ lọ́rọ̀ ẹ̀kọ́ sẹ́yìn náà, ìbànújẹ́ ayé òní dé bá yín, ẹ̀kọ́ dúró bẹ́ẹ̀ ṣe wà yẹn náà, ẹjọ́ tó tọ́ lọ́rọ̀. Ẹ pẹ̀lẹ́ sà.
Mr. Sugar.
Èmi nìyẹn jáde.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan, kò sí kankan tó ṣẹlẹ̀ o, kò sí kankan tó happen.
Farabalẹ̀, má torí pé mi àtọ̀gá ní issue. Ẹ kí wọn náà wá gbé nǹkan yẹn sórí náà. Ìyẹn omi pé tí màá bá yín ṣiṣẹ́ ń bí kí n má wá síbí. Ṣé mi ò lè wọlé kí n kí yín ni? Ókè ókè ò mọ̀ kan, mi ò tiẹ̀ fẹ́ rojọ́ jù. Mo fẹ́ rí ìyàwó mi ni. Ó ti yẹ, ìyẹn Bọ́lá ti tó. Tó o bá fẹ́ kí n wọlé, jọ̀wọ́ nílé lọ kó bá mi pè ní mo wà lẹ́nu géètì.
Ẹ̀yin fẹ́ kémi wá kúrò ní post mi, èmi CSO mi, chief security nínú ọgbà yìí, kémi fi post mi lẹ́ẹ̀kì mi wá wọlé lọ kí ló bá yín pé àtìbọ̀lá ti tó wá. Àbí bẹ́ẹ̀ kan.
Ṣé nǹkan tí mò ń sọ òye ẹ ni? Síbí Bọ́lá ti tó wà nulẹ̀, jẹ́ ń dúró níta kó ti géètì ẹ, kó dẹ̀ lọ bá mi sọ fún pé mo fẹ́ rí i, kó dẹ̀ wá bá mi ta, simple.
Ẹ̀yin ò tí máa gbọ́, ẹ̀yin kò tí máa gbọ́ rárá àti rárá ní.
Pé kíni?
Ẹ̀yin ò tí gbọ́.
Pé kíni?
Ní pé Bọ́lá ti tó ti dìyàwó nílé yìí.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe é náà? Ṣé o mọ ohun tó ń sọ sá? Mo sọ̀rọ̀ ìyàwó mi, pé mo fẹ́ rí ìyàwó mi. Bọ́lá ti tó dìyàwó ta ni? Ta lọ́kọ ẹ̀?
Mo mọ tí mò ń sọ, èmi mọ tí mò ń sọ o. Bọ́lá ti tó dáyìn sọ àti Bọ́lá ti tó dáyìn sọ mọ́ àti dìyàwó lé yìí o. Tẹ́yìn kò bá ti gbọ́ kẹ́ ẹ máa gbọ́ sínsìn.
So ya wèrè ni.
Wèrè wo lọ sọ̀tà ló ń ṣe wèrè? Èmi sọ̀tàn fún yẹn ni mò ń ṣe wèrè.
Kí ló ń ṣe ẹ́ náà? Sí mò ń bẹ́ẹ̀ ṣeré ni? Eré wèrè tó máa ń ṣe tẹ́lẹ̀, sí mò ń bẹ́ẹ̀ ṣeré ni? Pé ìyàwó mi fún mi kí n bá tèmi lọ jàre.
Ẹ gbọ́, ẹ wo, ẹ wo, nǹkan tí mo tún lè padà ṣe fún yín kò lé o. Nǹkan tẹ́ tún lè padà ṣe. Ẹ̀yin ẹra mú fóònù ìjáde. Kéde tẹ̀ nọ́mbà ẹ̀sìn kẹjẹ gẹ́gẹ́ ẹ ló Bọ́lá yìí tó bó ń béèrè ẹ mo wà ń ta o. Ó dà pé yẹn tún máa easy. Help tí mo tún lè ṣe fún yín nìyẹn o.
Kémi pé ìyàwó mi.
Ẹ pé lórí fóònù.
Má jẹ́ kí inú bí mi sí ẹ o. Má jẹ́ kí inú bí mi sí ẹ o. Tó bá ti ń ṣe wọ́nranwọ̀nran ẹ, má wojú o. Mo ti fi iṣẹ́ bí sílẹ̀, ẹ ti lé mi lọ, mo gbà yẹ. Iṣẹ́ lèèyàn lè gbà lọ́wọ́ èèyàn, èèyàn lè gbà yẹn lọ́wọ́ èèyàn o. Pé Bọ́lá ti tó ìyàwó mi fún mi.
Kí n bá sọ nǹkan tí máa bá sọ, kí ni máa bá tèmi lọ.
Ẹ wá ojú tó mọ̀ ní kòkòrò kò lè sọ pé òun mọ̀ yín máa o. Èmi tẹ̀yìn fún ní respect pé mo mọ̀ yín ní o. Mo ní kẹ́yìn pé wọ́n fúnra wọn, kẹ́ pé wọ́n, ẹ pé ẹ máa ṣe o, ẹ máa ṣe o, ẹ máa ṣe. Mr. Lákúnlé ní o.
Ẹ jọ, ẹ wọ́ọ̀nù márùn-ún tó bá jẹ́ pọ́tí tó ń mu tí ò bá bá lára mu, ẹni kó stop ẹ̀.
Ẹjọ́ ẹgbẹ́ gẹ́gẹ́ mi ni mo máa jòkó síbí o. Sọ́mi kò yẹ yìí síbi tàbí mi tọ́ ni mò ń jọ́. Ní mo ọlá Mr. Ọlákúnlé bá máa dé olómẹ́ni kí kóun fẹ́ wọlé, òun béèrè àǹtí Bọ́lá Tító. Ìyá àǹtí Bọ́lá Tító. Èmi ò dẹ̀ lè fọ́n lórí àǹfààní àǹfààní láti wọlé síbi kan tí mo sọ yẹ kó yẹ yín. Ṣé ó ti yẹ yín àbí? Ẹ ṣe jáde bàǹjà yóò rìndè bá yín. Gbẹgbàjẹ́ lẹ́nu mi.
Dákẹ́, tó bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, wá wá sọ̀rọ̀ ni. You don't rush to conversation. Ah ah, what's wrong with you? Kí ló ṣe now? Mr. Lọ́kúnlé, actually gbogbo nǹkan tó sọ pátá àṣẹ láti ọ̀dọ̀ ọ̀gá ni. Ẹ ní bínú, bóyá òun ni kò mọ tó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀.
Kò sí wàhálà, ẹ mọ̀ kan, èmi náà ò tiẹ̀ fẹ́ pẹ́ jù bí tóun ò bá lè wọlé gẹ́gẹ́ bí security, ẹ̀yin tẹ́ jẹ́ bí PA ọ̀gá, ẹ sáà lè wọlé, ẹ lè bá mi pè ìyàwó mi fún mi, kí n dẹ̀ bá sọ ní máa bá sọ, kí n máa bá tèmi lọ.
Ẹ máa ṣe kankan fún mi. Bóyá kẹ́ mú fóònù yín kẹ́ fi pè wọ́n lórí.
Mo ti pago ẹ̀ like 10 times, kò gbé. Èmi dẹ̀ mọ̀ pé ó fi fóònù síbí kan ni, bóyá kò mọ̀ pago ẹ̀.
Ó lè máa sìn bẹ́ẹ̀, ó lè máa sìn bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ máa pè wọ́n lọ, ó máa.
Mo ti sọ fún wa lẹ́kọ̀ọ́ wọn kan gbọ́.
Hey, shut up!
Ẹ má bínú sá. Bóyá kẹ́ máa pè wọ́n lọ máa pick.
So ẹ̀ ń sọ ń sìn látọ̀dọ̀ ẹ̀yin náà pé ẹ lè ṣèrànlọ́wọ́ fún mi, kẹ́ ẹ wọnú ilé ẹ̀, kẹ́ ẹ bá mi pè Bọ́lá ti tó jáde fún mi. Ẹni tẹ́ jọ ń gbélé, ẹ̀yin náà tún lẹ́ẹ̀dẹ̀ lọ. Tí má bẹ̀rẹ̀ wàhálà bí ẹ̀ ní.
Báwo ni wọ́n ṣẹlẹ̀ wàhálà wọn ló bá mi fà?
Ní láìkí ẹ.
Wàhálà wọn ló bá mi fà? Má kó fún. Má fún gángan. Ẹ ṣe jáde olúwa mi ò tó à. Kábẹ́ ẹ ṣe jáde.
So ti rí nǹkan tójú mi rí báyìí? So ti rí nǹkan tójú mi rí? So ti rí ẹ̀gbin tó ń fojú mi rí? So ti rí ìwọ̀sí tọ́jú mi rí pé mo fẹ́ rí ẹ, mo pe aago ẹ títí o gbé, mo dẹ̀ wò pé kí n wá síbi, kí n dẹ̀ wá sọ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, kí n bá tèmi lọ. Sórí bó ṣe ń wọ́ mi, sórí bó ṣe ń gbé mi jílẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ló ń pe nọ́mbà mi. Ẹgbà tó ń pe nọ́mbà mi tí mi ò bá gbé ńkọ́, ṣé wọ́n ló ra fóònù fún mi ni? Dá mi lóhùn, ṣé wọ́n ló ra fóònù mi fún mi ni? Ṣé wọ́n ló ra fóònù mi fún mi ni? Ẹ torí o dúró sí ẹnu ọ̀nà ilé onílé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń du géètì mọ́ wọn lọ́wọ́. Kí ló dé? Ṣé fẹ́ wá jalè ń bí ni?
Èmi Ọlákúnlé mo mà dúró síwájú ẹ.
Kúnlé, jẹ́ kórí ẹ pé o, jẹ́ kórí ẹ pé gidi ni o. Ṣé gbogbo rubbish tó ń perform lẹ́nu ọ̀nà yìí, next time tó bá tún bá mi try ẹ̀, ọlọ́pàá ni màá ní kó fún wa gbé ẹ.
Ẹ máa má ṣe gbọ́.
Ọ̀ pẹ́pẹ́pẹ́ ní òṣì lọ. Wò ó wá ń bí, ṣo fẹ́ gbọ́ mi? Sórí ọjọ́ kọjọ́ tí bá tún rí tó ń bẹ drag nǹkan tó ń bẹ drag lẹ́nu ọ̀nà lẹ́mi, ah, ṣàgbà pé iṣẹ́ ẹ̀ ti tọ́nu ilé lọ́jọ́ náà.
Yéjè Ọlọ́run jàre ṣù.
Níbi táyé ń lọ, ẹ má yé
Yẹ ọ̀yá jọ wọ́n máa lọ sí jẹ.
kò yé mi rárá.
Wọ́n lọ sí jẹ.
Ẹ má yé mi tó níbi táyé ń lọ. Yé níbi táyé ń lọ o. Yé yé. Ondogbo, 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 ayé ndogbo.
Bàbá yóò ti lọ again, eh?
Ondogbo,
Bàbá yóò dé wá sílé báyìí.
ondogbo, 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 ilé ayé ndogbo. Bàbá ń sunkún ó yẹ ká máa ríran. Torí wípé ojú làlà kan fi ń ṣọ́rí. Àìkíyèsára panṣá ló fi jáná.
Àìfúnra àjà ló fi jìn. Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà.
Babe, ibi ilẹ̀ wà ní mo ti lọ wò yín room mi.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín o.
Kí ló wá ṣe ẹ́ tójú ẹ̀ rí báyìí? Kí ló ṣẹlẹ̀?
Lórí àwọn àlá tí mò ń lá ní ọjọ́ mẹ́ta yìí ni.
Àlá?
Bẹ́ẹ̀ ni.
Irú àlá wo?
Bí kí n ríra mi láàárín àwọn ẹbọra.
What?
Pàápàá jùlọ gan nínú ilé wa yìí, màá kọ́ rí pé wọ́n pọ̀, wọ́n yí mi ká. Èmi náà wá wà láàárín wọn. Àwa jọ ń jó, inú mi ṣáà ń dùn. Màá máa bu ẹ̀kọ àbí I don't even know. Màá ṣáà máa pín fún gbogbo wọn. Àá jọ máa jẹ́, inú gbogbo wọn á ṣáà máa dùn. Ewo ti sún mi. Ṣé wọ́n rí eléyìí tí mo lá last yìí, òun ló bà mí lẹ́rù.
Kí ló ṣe?
Òun mo ṣe rò pé mo ní láti jẹ́ kẹ́ mọ̀.
That is what I always say. Because most of the time you spend your time watching TV and kì í ṣe pé kò kàn wo television nìkan, you watch horror films. Oríṣiríṣi horror films ló máa máa wò. Àlá tó dẹ̀ ń wò yẹn ó pín sí méjì o. Nǹkan tí èèyàn bá ń rò jù á fi lálàá ń gbà míì. Àbí lẹ̀sẹ̀ nǹkan tí èèyàn bá rí last tó bá lọ fi sùn, á máa fi lálàá.
But baby, ṣó possible kí n máa rò pé mo fẹ́ bára mi lẹ́ra láàárín àwọn ẹbọra ni?
No, no, no. Tí wọ́n kọ́ àwọn Yorùbá máa ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ pàlàgọ̀. That is the meaning. I know what to do. Horror films tó máa ń wò yẹn ló lead to all this. And ó kàn ní ìgbà ni.
Baby, you just need to do something about this.
What do you want me to do? Are you saying mi ò gbọ́n at my age? You know what I'm going to do so that I'll save wa nírú ẹjọ́ yìí? Next time, I will be the one to switch off the TV and I'll drag you to sleep. And most time, if you want to watch anything lálẹ́ tó fẹ́ jókòó wò, I'll be there to watch it with you.
I know what I'm saying, oh baby.
And I know what I'm talking about too.
Ah, no problem, mo ti gbọ́. Ṣé kí n ṣe set dining fún yín?
Nǹkan tí mo rò bí bó ṣe dé bí nsìn ìjùmọ̀ láàárọ̀ kùtùkùtù nǹkan tí mo expect kó máa sọ yẹn.
Mo ti gbọ́.
That's my baby.
No problem.
Come, come. That's my girl. My food.
All right, baby.
Alago, you know.
Ah ah, hey. Ẹ̀yin ará London rèé o. Báwo ni? Ah ah, Bímpé. Ẹ ṣé ẹ̀ṣẹ̀ mi náà ló wá pọ̀ tó yẹn ní báyìí, ẹ́ tí wàá tayọ̀ tẹ́kọ̀ọ́ tí ẹ̀kọ́ dà mí nù ṣá. Ẹ́ Ayọ̀ ńkọ́? Olúwa ṣeun, Olúwa ṣeun. Ṣẹ́yìn náà ṣàwà òkè lọ́hùn. Okay, kò sí wàhálà. Ẹ̀hẹ́n, báwo wá ni? Báwo ni gbogbo ẹ̀? Ẹ̀ ẹ fẹ́ wálé? Ah, kò sí wàhálà. Ìgbà wo lẹ máa dé? Ah, no problem. Èmi náà máa dúró dè yín. I can't wait to see you guys again. Ah, láti joy. Ẹ kò sí wàhálà, èmi náà máa expect yín. Old house, ah, ah, old àti kúrò ń bẹ̀ yẹn o. Ẹ new house la wà ń sìn ẹ. Ẹ ẹ̀yin lẹ mọ̀, olówó wo ni ẹ̀yin lẹ mọ̀. Okay, kò sí wàhálà, mo ti miss yín gan o. Ẹ okay, kò sí wàhálà, máa send address yẹn sí yín. Okay, kó bá mi káyọ̀ náà. Ó dàbọ̀. Ah, ó ga. Kíyàn dẹ̀ lọ láti jọ nǹkan dẹ̀ lọ jókòó pa síbẹ̀. It is well. Láyọ̀ lè máa dé wá bá mi. Ah, time ti lọ o. Àbíkẹ́! Àbíkẹ́!
Máa.
Ah ah, kí ló wá ń ṣe nínú ilé?
Má bínú ma, mo ń warm rice yẹn ni.
Oúnjẹ iná ni. List tí mo kọ fún ẹ lálẹ́ àná pa máa mú lọ sọ́jà nǹkan.
Ó wà ní room.
Ó yá lọ mú wá báyìí kó dẹ̀ change aṣọ ẹ̀ kó yẹ ká tètè máa lọ. Èmi gan mọ̀ pé time ti lọ báyìí.
Okay ma.
Bashiru! Bashiru! Ah ah. Ìwọ ah ah.
Madam, ẹ rà wá.
Ẹ kí ló ń ṣe lẹ́yìn bẹ́ẹ̀ yẹn? Ṣé o gbọ́ bí mo ṣe ń pè ẹ́ ni?
Ẹ mo sáré lọ gbé ike tí mo lò lẹ́ẹ̀kan tí mo fi fọ mọ́tò, mo sáré lọ gbé sẹ́yìn mi.
Ẹ ó dáa, ẹ èmi àti Àbíkẹ́ fẹ́ sáré dé ọjà. Bashiru, mi ò sí nílé o, má jẹ́ kí anybody wọlé mi o. Mi ò fẹ́ gbọ́ ẹ jókòó síbẹ̀, ẹ̀wọ̀n ò ní fẹ́ dé o. Mi ò fẹ́ rí anybody nínú ilé mi o.
Pínrín.
Ó yá, yá máa lọ.
Pínrín.
Ah, kí ló ṣe ẹ́?
Madam, kò sí nǹkan tó ṣe mí, mo kàn ń àṣẹ̀ṣẹ̀. Mo ń gbìyànjú àti àṣẹ̀ṣẹ̀ bọ́lọ̀ ṣe dá yín gangan.
Ah, kí ni? Kí ló ṣe ẹ́?
Ẹ wo ọ̀gá, ṣe rí lójoojúmọ́ tí bá ti rí báyìí, inú mi sì máa ń dùn pé mo ní lọ́gàá. Ká má parọ́, ẹ̀dá. Ojoojúmọ́ ti lẹ̀ ń dán gbìnrín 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 bí gíláàsì.
Kò ṣe, ìwọ ló mọ̀.
Gbogbo ohun tó ń dán,
Ó yá, ó yá, tètè wá sí gate fún wa.
Ó dáná, ó dáná.
gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán, ó kọ́ ní wúrà. Gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà.
Díẹ̀ díẹ̀. Ẹ máa bọ̀.
Kíyèsí, kíyèsára o, kíyèsí, kíyèsára o, kó má bàrà máyé, kó má bàrà máyé.
Padà, ó dáwọ̀. Ọ̀gá mi jẹ́ kó dáa o.
Torí pé ayé kù sí ibì kan, àní torí pé ayé kù sí ibì kan.
Bẹ́ẹ̀ rí màdámù ni, àbí tòmátò Àbújá. Ó dàbọ̀ o.
Mr. Badmus, ẹ̀yin ní ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Abẹ́ẹ̀rí bí Bọ́lá Tító ọ̀rẹ́ wa ṣe ń dán ni, àfi bíi jígí. Ah, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run ẹ̀ bára yín kalẹ̀. Àwa táwa nílùú òyìnbó gan-an tá a gbé bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́, àdán tó Bọ́lá Tító. Abẹ́ẹ̀rí bí gbogbo ara ẹ̀ ṣe mọ́ tí gbogbo ẹ̀ rí lólóló ni.
You don't have to thank me that much. She is my guiding angel. I mean, she is everything to me. Ó dẹ̀ yẹ kí n máa tọ́jú ìyàwó mi. So ìyàwó mi ni ó yẹ ká máa tọ́jú. Ẹ bá ti tọ́jú obìnrin tó dẹ̀ ṣe bá fún wọn, oríire máa máa bá dalẹ̀ ni.
Ìyá.
Ṣé ẹ tiẹ̀ rí lágbára Ọlọ́run, ẹ̀yin àti ẹ̀ máa bára yín kalẹ̀.
Àmín
Ọwọ́ ìtọ́jú yín wà lára ẹ̀. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fúnra yín.
àmín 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 àmín.
You know what? Bẹ́ẹ̀ ṣe dé láti ìlú òyìnbó ní, I mean London yìí, tẹ wá síbí, tẹ wá kí mi pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tún sọ pé busy tó ẹ ṣì tún ráyè tiwa wá yẹ kémi náà máa kẹ̀pẹ́ wá. And how do we? All right, ẹ jẹ́ ká kóra wa jáde, ká kọ́ lọ ṣe fàájì. Abẹ́ ẹ̀ fẹ́ ṣe fàájì ìṣẹ́ mọ̀.
Ah, Mr. Badmus, ah, àwa gan òkèèrè.
Níbo?
Ṣé rí gbogbo ojú wa ló kàn dàbí pé àgbà díẹ̀ wọ̀ o. Ẹ́ńjìn ọmọ kékeré làwa gan ṣì gbé dání. Àti pé London táwa náà fàájì púpọ̀, iṣẹ́ díẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo bí tẹ́ bá fẹ́ gbé wa lọ, ara wa gbà á.
Àwa gan ṣe tán. Àbí káwa gan lọ kó sí bomb shot ní kẹ́ lè mọ̀ pé bọ́dì ṣì wà ń bẹ̀.
Ó tọ́ wà nìyẹn. Ọ̀rẹ́ ẹ̀ ti wọ jeans and look at her. Bó ṣe máa ń beat mi sí game yẹn nìyẹn. Do you know what? Ẹ jẹ́ kí n lọ change sí shirt and trouser. Ṣé yẹn ń sìn? Ẹ jẹ́ kí n belong pẹ̀lú gbogbo yín kẹ́ ẹ lè carry me along. Thank you very much.
No problem, darling. All right.
Jeans ká lọ fi rock ẹ.
Okay, darling. Ah, ah, kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ṣé Mr. Badmus kọ́ mò ń wò yìí?
Ẹ nà ọkọ mi nìyẹn.
Àwa àti wọn gan kò fi bẹ́ẹ̀ sí yàtọ̀.
Àwọn gan tún gbójú wa lọ.
Wọ́n tún gbójú wa lọ, wọ́n ti dàgbà. Ìwọ rèé wò kúrò lọ́mọdé, àfi wípé àjọṣewé, àbí?
Ṣé bá jọ lọ primary àti secondary ni? Èmi mọ èjì ẹ̀ tí òun bá tiẹ̀ mọ̀. Wo bí ọ̀rẹ́ já mi sí. Ṣé o ṣe surgery ni?
Kí ni nǹkan tẹ́yin méjèèjì ń sọ? Mi ò understand. Ṣé bẹ́ẹ̀ ṣe rí náà lèmi náà ṣe rí?
Ó yàtọ̀.
Ó yàtọ̀.
Surgery. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí mo fẹ́ fi ṣe?
Ó rí bá ṣe rí.
Okay, all right, mo ti gbọ́. Ṣé rí gbogbo èyí tẹ̀ ń sọ pé òun glitter òun ṣe gbogbo ọwọ́ ìtọ́jú ọkọ mi ni o. Ṣé rí tí bá ṣe ń gbé gbá báyìí, á ní irọ́ o, ò gbọ́dọ̀ gbé o. Pèèyàn kó wá bẹ́ẹ̀ ṣe. Gbogbo nǹkan tí mo bá dẹ̀ fẹ́ báyìí ló ń ṣe fún mi. So.
Wo wojú ọ̀rẹ́ ẹ̀, ibi ọ̀rẹ́ ẹ̀ ni kò ti wò. Ṣé bọ́ọ̀rẹ́ ẹ ṣe rí ni wọ́n ṣe rí? Ká tẹ̀lé mi tiẹ̀ ṣe faramọ́wọ̀ díẹ̀, mo sì fẹ́ pẹ́ ẹ díẹ̀. Ṣóun pẹ́ ẹ?
Pẹ́ pẹ́ ń bo pẹ́ kí ni?
Kí ni?
Ọ àbí òwò ra rẹ bóyá kí n fún ọ ní glass kò wo rẹ àbí tó ṣòkòtò tó kó sí àjọ dàgbà ni. Àwa méjì tí ẹ gan sì wọ́ jù mí lọ.
Èmi wọ́jú ẹ lọ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ó ti tó, ó ti tó. Àwàdà yìí ti pọ̀ jù. Ah ah, kí ló dé?
Ẹ tó bá sọ bẹ́ẹ̀, àmọ́ àwa náà ti gbọ́ pé ó ti pọ̀ ńlẹ̀ gan-an. Wọ́n gbọ́ pé yẹn ti yarọ gan ni o.
Kí ni kí ló lè tó yẹ?
Ṣáàjì kan mọ̀ pé àwọ̀ gbà díẹ̀ ká máa lọ kán fi sára náà là.
Ṣo fẹ́ gbọ́? Gbogbo pounds tèmi kó wá, èmi ò ní ṣẹ́ o. Ẹ̀yin gangan létí ẹ̀wọ̀n mi ní tí mo dé yìí. Ọwọ́ Mr. Badmus láti máa gbà.
Bọ̀ mo rò pé bó ṣe lọ London yẹn tó máa fi padà dé, ìfẹ́ owó yẹn wọ́n á ti yọ. Mi mọ̀ pé ó ṣì wà ń bẹ̀.
Ìwọ ló mọ̀.
Ó ṣì wà ń bẹ̀. Kò sí wàhálà. Gbogbo ẹ̀ lọ́kọ mi máa ṣe fún yín. Ó máa settle yẹn, má worry.
Mo ń bọ̀. Instagram filter ni mo máa ń pe kinní ìtẹ́lẹ̀ o. Kò máa yàtọ̀.
Títí débi ọ̀rọ̀ ẹnu, orí bó ṣe ṣe kékéké kébékébé. Ìwọ ló ti dẹra, má lọ láwàá, ìwọ darúgbó jù èmi lọ.
Àwa lálẹ́ tí ìwọ tí ń dẹra o, ìwọ dẹra ju tèmi lọ o. Báwo ló ní pé kí stature tèmi kéré ló jẹ́ kí mi ṣe tó máa.
Ẹsẹ̀ ló ṣèmí, ó mọ̀ pé bí tí.
Ọlákúnlé. Ah, hey, ah, ah. Ah, ah. Ọlákúnlé.
Bọ́lá ti tó.
Eh?
Bọ́lá ti tó. Ṣé Bọ́lá ti tó ni mò ń wò yìí?
Èmi náà ló ń wò yìí o. This is me.
Bọ́lá ti tó.
Yeah.
But ó rí bó ṣe rí ni. Sí ló dàbí obìnrin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ mature. Ojú ẹ̀ wá, ó wá look young.
What are you saying? Mature bíi ti báwo? Ah ah, I don't understand. Kí ni nǹkan tó ń sọ yìí? Eh? Wo, anyways, fi gbogbo yẹn lẹ̀. Eh, níbo ló ti ń bọ̀ ní inú oòrùn yìí?
Ṣé bí ọ̀rẹ́ mi kan ló sọ fún mi pé estate kan wà nísàlẹ̀ ńbẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ ni. Mo wá wò pé tí n bá débẹ̀ bóyá wọ́n lè gbà mí fún gate man àbí àwọn tó ń nu gbogbo compound. Ìyẹn ni mo ní kí n lọ fún.
Wait, I don't understand. So iṣẹ́ tó ń wá lọ síbẹ̀ yẹn, iṣẹ́ gate man àbí àwọn tó ń nu àbí? I don't even understand.
Mi ò rí kan ṣe kan. Àti 3 months ni mo ti ṣiṣẹ́ gbẹ̀yìn, mi ò ṣe nǹkan kan. Ebi ti pa ségè sí mi lára. Mo dẹ̀ wo níwò pé kémi náà tún ṣáájú ajé ni mo ṣe ní kí n lọ.
Ọlákúnlé, nísìnyí tó ti rí mi, fọkàn ẹ balẹ̀, o ò ní problem.
Ẹ́ ah, ó ṣé, mo dúpẹ́.
Ṣùgbọ́n àwọn family ńkọ́, ìyàwó ńkọ́, ọmọ ńkọ́?
Ìyàwó kẹ ẹ, afáàjọ náà tún béèrè irùngbọ̀n. Alẹ́ mi gangan gan àti jẹ àti mú dìnira. Síbẹ̀ ni tó bá lè bọ ẹnu ara ẹ̀ ló máa níyàwó.
Ah ah.
Gbogbo àwọn ọmọ tí mò ń fẹ́ tó bá ti ń béèrè owó lọ́wọ́ mi, tó wó yẹn bá ti ń pọ̀jù tí mi ò ní, wọ́n ń sá lọ ní o. Mo sáà ti gbà fọlọ́run pé nígbà tọ́lọ́run bá dé, gbogbo nǹkan tó ń sọ yìí màá ní.
Ẹ mò ń bọ̀. Jẹ́ kí n gba nọ́mbà ẹ̀.
Ẹ jẹ́ kí mi fẹ́ kan gba nọ́mbà ẹ̀ só máa lè tètè yá. Àbí kí ló rò?
Ọlákúnlé, ó mọ̀ pé ò lè gba nọ́mbà mi náà. Ẹ ó ṣàmọ̀ nǹkan tó wà láàárín wa àtọkọ mi. Ìyẹn ò lè possible, má worry, tí bá gbà máa pè é. Ṣùgbọ́n màá dẹ̀ tún bẹ̀ wá change díẹ̀ náà.
Ah, ó ṣe. Ó dàbí ọmọ òyìnbó. Ó mà dáa o.
Má worry, everything will be fine now.
Ok.
Wo, gba gbogbo ẹ̀.
Adúrò owó yìí.
Eléyìí làdúró owó.
Ah, ah, ó ṣé, mo dúpẹ́.
Well, you don't need that. Kí ló tó ń ṣe báyìí now? Fún mi nọ́mbà ẹ̀ jọ̀ọ́.
080 560 259 46.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Okay. Okay.
Bí ìgbà wo ni kí n máa expect call ẹ?
Ṣá máa expect to call me. I will call you. Ṣùgbọ́n so kò take care ẹ.
Ok. Ah, má jẹ́ kí n parọ́ fún ẹ. Ah, ó ti look young jù.
Okay, ó dàbọ̀.
Ok.
Kíyèsí ayé kù síbi kan, kíyèsára èyà òǹdògbò, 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 ilé ayé
Ah, ó ṣé, mo dúpẹ́ o. Mo ti gbọ́. Láì lu àjídì abẹ́rẹ́ bó ṣe rí bí ọmọ òyìnbó. Ah, ẹlẹ́dàá mi máa sùn.
òǹdògbò,
Ta ló lè sọ pé mi àtọmọ ìjọ bẹ̀rẹ̀ ni?
òǹdògbò, òǹdògbò, ilé ayé ń dògbò.
Ibi kan fún mi náà. Ara ẹ̀ ni o. Ah, Ọlọ́run, mi wà pé màá rí owó ilé ni o.
Bàbá ń sunkún ó yẹ ká máa ríran.
Ah.
Torí wípé ojú làlà kan fi ń ṣọ́rí.
Kíyèsára panṣá ló fi jáná.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Àìfúnra àjà ló fi jìn.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi gan? Because I don't understand. Eh? Same thing táwọn ọ̀rẹ́ mi máa ń sọ fún mi. Òun náà ni Ọlákúnlé tó tún mọ̀ mí láti kékeré. Same thing náà lòun náà tún sọ fún mi. Kí mi ò dàgbà, mo kàn young sí. Kí ló máa ń ṣẹlẹ̀ báyìí? I don't understand. Even gate man mi gan jágàjágà yẹn náà ń sọ pé ah, madam, ẹ̀ tí ẹ fẹ́ gbó mọ́ ni ẹ fẹ́ ṣe kíní kan. Kí ló ń ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run? This is me now. Èmi lélẹ́yìí now. Kò sí nǹkan kan tó ṣe mí. Eh? This is Bọ́lá ti tó wá. Bí kí ni nǹkan tó ń rí tí ò yé mi báyìí? Eh? Àbí wọ́n dẹ̀ rí nǹkan tèmi ò rí ni? I don't understand. Nothing is wrong with me now. Eh? This is me. Nothing is wrong with me. Ah, no, ṣàánú mi o. I think it's high time tí tèmi náà máa jáde sọ̀rọ̀ ara mi because I don't understand this anymore. Eh? I don't understand o. Ah.
Ayé kù síbì kan.
You understand?
Àní torí pé ayé kù síbì kan. Ohun torí.
Bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn o. Ṣé wá rí látìgbà tí mo ti wá lálàá yẹn báyìí, ọkàn mi ò balẹ̀ mọ́, àyà mi kàn ń já ni. Àbí ìwọ ni kí wọ́n máa bá rẹ̀ láàárín àwọn ẹbọra, kájọ máa jẹ, kájọ máa mu, kájọ máa ṣàjọyọ̀. Eh? Eh, mi ti understand. And the funniest part of it ni pé èmi nìkan ni máa ń rí ara mi nínú àlá yẹn, mi ò kí ń rọ́kọ mi. Àyà mi kàn ń já pé àbí ọjọ́ ikú mi ti súnmọ́ ni.
Ó dòde, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n kú. Ìwọ kì yóò kú ikú kan bí kò ṣe yíyẹ.
Àmín. Àmín.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí aláìnígbàgbọ́. Àmọ́ ọ̀rọ̀ ẹbọra yìí náà ó lágbára o.
Ah, ó gba ẹnu tán. In fact, mi ò tí ì rí ẹ̀rí láyé mi. Ẹbọra.
Àmọ́ nǹkan tó dá mi lójú ni pé tí ọ̀rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀, ó ní bí à ń gbé ga. Ayọ̀mídé.
Yes.
Kí ni movement ẹ lọ́la?
Ó yẹ Kẹ́mi àti Mọ́mísí lọ síbì kan ní ọ̀la. Bẹ̀ pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ ṣe rí, I'm all yours. Anywhere tẹ́yìn méjì bá ti ló yá, mo ti ṣetán.
Mo fẹ́ jẹ́ kí èmi, ìwọ àti Bọ́lá Tító kájọ débi kan. Fi ọkàn ara ẹ balẹ̀. Fi ọkàn ara ẹ balẹ̀.
Ayé yìí kú o, ayé yìí kú o, yeah. Ayé kú síbì kan. Ohun tó mọ̀ ló mọ̀, ohun tó rí ló rí, ohun tá ò mọ̀ ó ṣàgbà ẹni.
Daddy, ẹ rà sà.
Kí ló ṣẹlẹ̀?
A ti wò yín ní pálọ̀, sọ pé ẹ̀ ń bá wọn kàn ṣe meeting bí.
Ẹ mo ti parí meeting. Ẹ olópò ṣó ti gbogbo.
Wọ́n tiẹ̀ ti ṣe tán, torí tiwọn náà la ṣe wá. Ó kàn kó balance tẹ̀fẹ̀ fún wa.
Kékeré nìyẹn. Àwọn ìgò ọtí tán mu kù, omi tí mo ní kán kó sínú drum ńlá kan, oúnjẹ tí wọ́n jẹ tó bá kù tí mo ní kán kó sínú drum ńlá kan, àtàwọn nǹkan tó bá tó dọ̀tí tó kù kán kó sínú kẹta, ṣọ́ ti ṣe?
Everything gan ni mo monitor fún ara mi, gbogbo ẹ̀ lọ separate. Even gan ibi tẹ́ni ká kógò sí, I make sure pé ìgò ló wà ń bẹ̀, ibi ta kó oúnjẹ àjẹkù sí, everything ti wà in order, sir.
Ń bolẹ̀ wá gbé sí?
Ó wà níta lẹ́nu gate.
Ah, no, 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 no. Ẹ à ń láti gbé wọnú compound. Ẹ ní sùúrù, estate ní bíbáyìí.
Yeah.
And èmi ní chairman gbogbo landlord tó wà ní bíbáyìí. So ṣe rí, wọn fẹ́ rí nǹkan kan tó bá dọ̀tí níta, ẹ jẹ́ ká gbé sínú compound. Ọ̀la mọ́tò ńlá tó máa wá gbé ó máa dé, àwa kò gbẹ̀ jáde. That's our agreement.
Gbogbo omi àtepo yẹn ó lè rin síbi tẹ́ bá ní ká gbé sí nínú compound yẹn.
It's because you live in a local area and that's your problem. This is an estate. Oh, get it right? Quiet. Thank you. And DJ ńkọ́?
A ti settle everything, ó tiẹ̀ ti clean out ti lọ.
Oh, good. Ẹ jẹ́ kí n lọ gbé kí ẹ yá ẹnì ṣó ká lọ gbé kíní ẹ̀ sínú compound.
Ah, okay, All right, sir.
Máa sọ tẹ́ máa gbé sí fún yín. Thank you.
Yes, sir.
Tó dá ọ lójú pé ẹnìkan kan ò gbóúnjẹ wọlé lóde rẹ, ẹnìkan kan ò sì gbóúnjẹ jáde?
Ó dá mi lójú, security tó péye wà. Àwọn èèyàn tí mo pè gan, mo ṣà wọ́n ni. Ẹlẹ́ǹkejì, ìgbà tán tún ṣe patí tán, mi ò jẹ́ kí wọ́n gbóúnjẹ kankan lọlé. Ìwọ tó bá ti ń jáde, wọ́n ń yẹ̀ ẹ́ wò. Olópò tí mo gbà tó ṣóúnjẹ, oúnjẹ tán jẹkù tó wà lórí tébù, mo dìídì gbàbí tó máa máa dà á sí ni.
Àwọn tí tẹ́ bá tí wọ́n bá ń ṣe patí tó tóbi tó bá wọn, àwọn kan máa wà tí wọ́n máa gbápẹ̀rẹ̀ wá tí wọ́n fẹ́ fi dáńjẹ fájá tí wọ́n fẹ́ gbà torí ẹ̀ lọ sáwọn wọn wọlé.
Ah, ìyẹn ò ṣẹlẹ̀. Gbogbo ìyẹn ni mo mójútó tí mo dẹ̀ rí pé ó rí bí ó ṣe rí.
Èrò pọ́npá tí rẹ̀ ń wọ̀n débi tí wọ́n jẹ́ ń jẹ kù tó kéré báyìí.
Ah, bó ṣe jẹ́ kó kéré tó nìyẹn, bó ṣe kù rẹ̀ ọkọ̀ àmà lọ́nà.
Mo ti gbọ́ ohun tó sọ, ṣùgbọ́n bẹ́bọ̀ fín bẹ́bọ̀ òfin, ojú ẹbọ lóru wà. Ọ̀kan àṣẹ àlùjànnú iwin ọ̀sẹ̀lẹ̀ nínú ọgbó. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́bọ ìfín ló gbà ẹgbẹ́ ńlẹ̀. Mr. Badmus, wọ́n ti gbẹ́bọ rẹ lọ sọ́ọ̀pù náà kù.
Wọ́n ti gbà nìyẹn.
Wọ́n ti gbà náà.
That's it! Yeah. Thank God, thank God, I'm happy. Ó ti tán nìyẹn. Ó yá, ó yá, kó máa rojọ́ ló tún kú báyìí.
Ọ padà wá. Iye ọjọ́ àbọ̀dún tó lò láyé wọ́n wàá sọ fún un.
Màá wá lọ́la. Màá wá rí i lọ́la.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Kò sóhun tójú òní rí tán.
Aláṣọ lódò kó mọ́ ṣàfihàn akọ mọ́ bàá rìn ìhòòhò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ pé tá a bá parí gbogbo ètùtù rẹ pátá ń lọ ó fi mọ àsìkò tó fi náwó rẹ̀. Wọ́n ti parí ẹ̀.
Ah, ẹ ṣé gan sa.
Wọ́n ti fàwòrán rẹ̀ hàn mí.
Ẹ ṣé.
Ṣùgbọ́n ọjọ́ tó fi náwó ọ̀pẹ́ o.
Ọdún, I'm sure you wanna ẹ tẹ́ fẹ́ sọ ni pé ọdún tí mo máa lò.
Oṣù Oṣù 6 péré
Oṣù kẹ. Yeah.
ló fi náà.
Ẹ má sọ fún mi o. 6 months. Ah! No, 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 don't do that. Six, 1, 2, 3, 4, 5, 6. That's not done. Listen, mo lọ sí school. I came out with 2-1.
Everybody said brilliant guy. Mi ò ríṣẹ́. Ẹ mọ̀ nǹkan dágun ló ṣe kí n wá fi èjì kẹta kí n fi ẹsẹ̀ létọ́ yìí pé mo lè ṣe oṣólẹ̀ tó ṣẹmọ̀ tó dáa. But 6 months, èmi jẹ́ pé swag 6 months mi yẹn gan-an kò ì bẹ̀rẹ̀. Ó kéré bàbá, kí lóye bá mi ṣe sí ẹjọ́ kí wọ́n láǹfààní nǹkan tí mo ṣe.
Ibi tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ sínú, ṣùgbọ́n ṣó mọ̀ pé mo sọ fún ọ pé ń ràn ọ́ lọ́wọ́. Ìrànlọ́wọ́ tí n ó ṣe fún ọ, bẹ́rù bá kanlẹ̀ tó bá kòkè, ó máa níbi kan tá a fi ha. Ibi tí n ó fọ̀rọ̀ rẹ̀ ha, tó bá dìwòye ọ̀la, ó padà wá bá mi. N ó ti bá àwọn àlùjànnú mi sọ̀rọ̀. Ibi tí wọ́n bá fi kọ́ sí, n ó jẹ́ kó mọ̀.
Tó bá di lọ́la yẹn, máa padà wá. Tó bá di bí aago 5 láàárọ̀, máa dé bíbá.
Àsìkò tó dé yìí lónìí nìkan wá lọ́la.
Alẹ́ again.
Àìkíyèsára panṣá ló fi jáná.
Fọkàn balẹ̀, fọkàn. Omi gbọ́ rúru, omi rú, odò gbọ́ sísàn, odò sàn, àgbàrá gbọ́ wíwọ́, àgbàrá wọ́, kò sí nǹkan kan tí ó ṣe ọ́.
Àìfúnra àjà ló fi jìn. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà.
Bàbá wo yẹn lẹ ẹni kí n calm down. Mo ti calm down.
Mr. Badmus, o ti ń làágùn.
Má jẹ́ kán fi pàǹdà gbàwúrà lọ́wọ́ rẹ̀.
Bàbá wo yẹn lẹ mi ìlágùn, mo calm down. Ẹ wò mí dáadáa, mi ìlágùn.
Dákun kíyèsí, kíyèsára o,
Bàbá mi ìlágùn, mo ti calm down.
Wọ́n parí gbogbo ẹ̀ fún ọ tó bá dé lọ́la. Ọgbọ́n fọkàn balẹ̀.
kíyèsí, kíyèsára, kó má ayé, kó má bàrà
Àjáforí pitú òdèdè àfàyàfà ìpẹ́pẹ́ ìmúrúmọ̀ fẹnu sọgi ló kọ́ tá a pa àwọn ẹbọra. Wọ́n dó òyì kápá ń bẹ̀rù apá òkápá, wọ́n dó òyì kósè apá òkósè, wọ́n dó òyì kákànga kò ṣeé kó sí. Òwìwí lẹ́yọ ọkún ọ̀mọ̀ràn abínújẹkùn ekò ló wọ́lọ́wọ́lọ́ tí ń bẹ lájà alẹ̀ igbá ńlá jí ó ìkàjí woro ọlájí yaka oṣù parí hòhò wọjà gbẹ́lẹ́dàá rẹ̀ mú pé okú oríire.
Ah, mo kú oríire o. Mo kú oríire. Thank you. Thank God.
Mo béèrè, wọ́n sì fún mi. Bẹ́ẹ̀ ni.
Extension.
Ó ti tóbi jù, ó tóbi jù, ó tóbi jù. Mo ti parí iṣẹ́ rẹ pátápátá. Wọ́n ti fún mi láǹfààní fún ọ pé ẹ̀mí ẹbọra ló lò.
Ẹ̀mí ẹbọra ni màá lò.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́mi mi léegun.
Ọbọra ló ń lo ẹgbẹ̀rún, kí ni ẹgbẹ̀rún ọdún?
1,000.
Ẹbọra lè lo 1,000 years. Wọ́n rọ ẹbọra inú ìrókò àbí inú igi ńlá, wọ́n rọ̀ wọ́n wá, wọ́n máa gbénú rẹ̀, wọ́n pẹ́ láyé púpọ̀, wọ́n pẹ́ láyé púpọ̀. Ó mọ̀ pé ẹ̀mí ẹbọra kì í bọ́ bọ̀rọ̀, wọ́n máa pẹ́ láyé gidi, wọ́n pẹ́ láyé títí tó fi dàgbà tó fi darúgbó, ojú rẹ̀ ò ní kúrò bó ṣe wà, ara ẹ̀ ò ní yàtọ̀ sí bó ṣe wà, ẹbọra kì í yàtọ̀.
Ẹ bàbá, bọ́tẹ̀ dúró. Ṣáwọn èèyàn ní máa rí mi bí ẹbọra?
Mo yẹ bí ẹbọra tí a jẹ, ẹ̀mí rẹ̀ là mọ̀, ẹ̀mí rẹ̀ là mọ̀. Ìwọ fúnra rẹ ò ní mọ̀ pé nǹkan kan gbé ara rẹ, ó kàn máa lólé ayé lọ ní.
So táwọn èèyàn bá rí mi, wọn tiẹ̀ ní rẹ́bọ̀.
Kò sí nǹkan kan tí wọ́n rí lára rẹ. Ẹ̀mí ẹbọra gùn jẹ̀mí èèyàn, ọ̀pọ̀ ẹ̀ láyé yóò gbé ọ̀tọ̀ mọ́ ní nǹkan tó ṣe.
Ṣe ẹ ó ti ẹ ṣe gbọ̀nsà yẹn ti tán nìyẹn. Kí tó nìyẹn sà.
Wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀ lọ́la. Nígbà tí n bá ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ náà lọ́la, ìjọ mẹ́ta ni wọ́n fi ṣe. Ìjọ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n sì fi ṣe rè, ọ gbọ́dọ̀ sùn débi tó tóorùn gbé nínú ilé rẹ fúnjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ń látọ̀la lọ.
Bàbá, mi gbọ́dọ̀ sùn fún 3 days.
Ò ní sùn, ó máa rìn káàkiri àgbàlá ilé rẹ, ó lè bọ́ sẹ́nu ọ̀nà àtàlé rẹ, ibikíbi ló lè gbà wọlé kó sá ti bá ọ. Tó bá ti bá ọ, tó bá ti ráyè lágọ̀ọ́ ara rẹ, ọ̀tán ọ̀tán, èpè jòsì, òfó ṣègbé, owó dé.
Bàbá, ẹ má worry, I'm gonna do it. Ṣé bí kí n kọ 3 days? Màá ṣe, ẹ má worry.
Ọ̀kadì.
Ẹ ṣe bàbá, ẹ ó ti tán nìyẹn, kí n máa fẹ́ jẹ lọ lóko.
Ẹ á ké tán, ó kù nǹkan ńlá méjì tó rọ̀ mọ́ ní tá a fẹ́ ṣe yìí, tó sì jókòó rẹ̀ ni kò gbọ́dọ̀ yá.
Ẹ kí làwọn kìíní yẹn?
So o ti bímọ tẹ́lẹ̀?
Bàbá mi tí ìbímọ yẹn máa dé.
O ò lè bímọ mọ́ o.
Yé! Ilé bímọ mọ́.
Ṣé àlùjànnú ń bímọ ni àbí ẹbọra ń bímọ ni? Àwọ̀ ẹbọra ni ó wà lára rẹ tó. O ò lè bímọ, àmọ́ owó rẹ ó yà múra, ó lówó bí ẹlẹ́dà. Mr. Badmus,
Ẹ bàbá Awúyẹlá.
mo fi àṣírí, mo fi sáàrin ẹ̀mí rẹ, kò sẹ́ni kankan tí ó gbọ́.
Who do I want to talk to? I don't have to talk to anybody. Ẹ fọkànbalẹ̀ bàbá, bẹ́ẹ̀ ṣe sọ yìí. Confirm. Ó ti confirm, ẹ má wọ. Mi ní sùn. Kí n má sùn fúnjọ́ mẹ́ta.
Ìyẹn ló kéré jù nínú gbogbo nǹkan tó wà láyé. Fẹ̀kànfẹ̀kàn tẹ́lẹ̀ ìgbà tí mi ò lówó tí ò tí ì sówó náà mi ń sùn fọ́sẹ̀ 2. Ìjọ mẹ́ta ó kéré.
Tó o bá ti lè ṣe yìí, tó o sì ṣe tó o yege.
Níbi táyé ń lọ, ẹ má yé mi tó, kò yé mi rárá rárá. Ẹ má yé mi tó níbi táyé ń lọ. Yé níbi táyé ń lọ o. Yé yé níbi táyé ń lọ o. Yé dídùn ẹ má yé mi tó, kò yé mi tó, ẹ má yé mi tó níbi táyé yìí ń rè o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, kò sóhun tójú òní rí tán. Níbi tó bá rìn dé ló máa rí mọ́. Ayé kù síbì kan, ayé kù síbì kan, yé. Ayé kù síbì kan, ayé yìí kú o, ayé yìí kú o, yeah. Ayé kù síbì kan. Ohun tó mọ̀ ló mọ̀, ohun tó rí ló rí, ohun tá ò mọ̀ ó ṣàgbà ẹni. Mélòó ni kí n sọ, mélòó ni kí n wí? Ìrírí dórí àgbàkodò, òye làgbà ń wò, òye làgbà ń wò, yẹ, òye, òye.
Ah, Mr. Badmus.
Yeah, bàbá.
Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀. Mo ṣàwọn ètùtù kan lọ́wọ́ lẹ́kùnlé ni mo ní ti jẹ́ tètè yọjú sí ọ, ó ti ṣe.
Bàbá, èmi ò rí o. Ṣẹ́rí, this is the fourth day tí mi ò sùn. Mi ò sùn fún odindi ijọ́ 3. Èèmọ̀ rìn bẹ́ẹ̀ ṣe ní kí n rìn. Mi ò rí any sign pé any ẹbọra ìwé ọ.
Mr. Badmus, kí ni tó ń sọ lẹ́nu yìí? Ó rí kí ni?
Mi ì rí sign pé wọnú mi, mi ì rí i.
Ah! Má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn baba ńlá mi tí mo jogún rẹ̀ lọ́wọ́ wọn, ẹnìkan ni wọ́n ṣe é fún. Mo sì rí i pé mo gbọ́dọ̀ ràn án lọ́wọ́ ni mo ṣe ní ṣe fún ọ, ìwọ nìkan mo lè ṣe fún tí wọ́n fi jáde láyé, wọn ò lè ṣe fẹ́lòmíì mọ́. Ó rí kí ni?
Bàbá, mo ń sọ fún yín pé mi ò rí. Ṣẹ́rí, you can do one thing to early verify. How do you do that? Ẹ bí àwọn nǹkan tẹ kó sí, I mean, ẹ bí àwọn agbára yìí. Wọ́n máa sọ fún yín pé mi ò rí sa. Mi ì rí, tí n bá rí máa rí sọ fún yín pé mo rí.
Ah, kí a ní ń ṣẹlẹ̀ mẹ́rin? Ọ̀dà ọ̀dà tó bá fi ibì kan, àárọ̀ ibì kan, ń dé tẹ̀lé mi. Tẹ̀lé mi. Àjẹ́ ò ní jẹrin.
Àjọ òní jẹ́ ẹ̀pẹ̀. Alábàáyé ní ogún àgbọ̀dọ̀ jẹ́ dìgbòlugi. Èyí ti ṣe. Àgádágodo ń bọ̀ lẹ́lẹ́ ògiri àlàpàtì kéwọ̀. Bọ́jà bá tóbi ẹ̀pọ̀ olóògùn ọ̀gẹ̀dẹ̀ òmìnir pẹ́ràn ọ̀rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Lajú rẹ lẹ̀, ọ̀gànà síran síran lẹ̀. Pàjúdà, níbo nìṣẹ́ yìí ti ń sẹ̀? Jẹ́ kí n rí. Oṣoore, ẹ bá ń tọwọ́ bojú ẹ̀. Àjẹ́ ilé, ẹ bá ń tọwọ́ bojú ẹ̀. Gbogbo tí ń ṣẹlẹ̀ lójú rẹ, ẹ jẹ́ kó máa rí. Tẹ́jú máa wọ̀, wọn ò ṣe tìrí, wọn ò ṣerú ẹ̀ tìrí. Àwọn bàbá mi ò sì bá tìrí. Ẹ̀ẹ̀kan ni wọ́n ṣe fẹ́ nìkan láyé tí wọ́n wá, wọ́n ṣe fẹ́ méjì. Wọ́n ṣe rẹ́.
Mo gbé o. Mo ti rí gbàjúdé ìkànnà gbàjúdé tani.
Ọlákúnlé. Lákúnlé tẹ̀rí yẹn, àjọ ń ṣiṣẹ́ mi kan náà ni. Ọlọ́run dẹ̀ gbà fún níbi iṣẹ́ yẹn ju èmi lọ. So ó máa ràn mí lọ́wọ́ pẹ̀lú owó. Ilé tí mo wá rà yẹn, ó kù bí ọ̀tún láti máa ṣí, mo pàdé nǹkan wash, mo wá ní kó wá bẹ̀ ṣe mo wá. Ó wá ṣàlàyé nǹkan tó ń ṣe fún mi. Ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ náà dá. Mo wá òpé gbà tí mi tí ní kétra kíyàwó yẹn máa sóúnjẹ fún mi, kó máa wá wà mí, ó mọ mọ́tò wà. Ó tán tó fi ń bá mi gbé nìyẹn o.
Ewúrẹ́ ti bá yẹ ẹ sùn. Àgbò ti bá yẹ ẹ sùn.
Meaning?
Àkùkọ tìyẹ ti bá yẹ ẹ sùn. Ọmọbìnrin tó ń wò ó, àṣepọ̀ ńlá gbọ́dọ̀ wà láàrin ẹ̀yin méjèèjì.
Yeah! Ah, ìyàwó Lákúnlé.
Ọ̀fẹ́.
Ah, bí ìyàwó àbúrò mi ní sá.
Kì í ṣe tatẹ́gùn ẹnu. Ọ̀fẹ́ tó ọmọ bá ṣe tó kàtàn rẹ̀ sókè tó làgàgà.
Ah!
Ó ní.
That's an eyesore.
Àmọ́ fífẹ́ tó fẹ́ ọ̀fẹ́ lásán ni kò wọ́ àti rẹ̀ kò sẹ́nì kankan tí ó bímọ inú ẹ̀yin méjèèjì.
Wọ́n bá! Yeah! Ẹ ti sọ ọmọ mọ̀. Oh! Hey, but ṣé tí máṣà ti ń ba aláṣepọ̀ tí mò ń fẹ́ yẹn, màá máa look younger.
Ọ darúgbó, òun ni ò ní darúgbó ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ ó gùn.
Not again. What's all this? Not again. Màá darúgbó. Òun lá máa look younger.
Mr. Johnson, àbí kí ló kọ rẹ?
Ẹ Badmus ni mí.
Badmus.
Adéyínká.
Èyí ti di àyànmọ́ rẹ, ó sì ti di ohun tí ó gbà mú mẹ́lẹ́dàá rẹ kirikiri. Ọgbọ́n báwọn.
Tí bàbá ṣe ń kọ́ bàbá.
Oṣù 6 rẹ náà ló lò. Ó sì máa lọ.
Fire. No, I can't believe.
Ariwo tó níbi tá a wà yìí, ọwọ́ bá pariwo jù tálùjọ ló bá gba lẹ́nu rẹ̀.
Okay.
Wo bí? Sẹ́mi ni mo bá tiẹ̀ jẹ́ ni.
Mi lè sọ.
Ìwọ ló sàsùn pé ibi tó sì bá wa, ibi tí ó gbàdé, ibẹ̀ náà nù. Ọgbọ́n bá.
Kí ló ṣẹlẹ̀ gangan? What's all this? Ó dáa.
Ní gbogbo ṣe ń rojọ́ létí rẹ̀, ó ní kò wojú rẹ̀.
Kò wojú mi rárá.
Gbogbo nǹkan tí mo lè ṣe tó fi lè convince obìnrin, I did the best I could. Ariwo ọkọ ẹ̀ ló kàn wá, òun ò lè fọkàn lẹ̀, òun ò lè ṣe léyìí.
Èmi náà ti mọ̀ pé kò ní dá ọ lóhùn. Mo ti mọ ibi tí kángun-kángun rẹ̀ tí ó kángun sí. Mo ti rí i. Igbá wọn kì í ya wọn, ìkarahun ọ̀gbìn kì í yàgbìn, ìgànná kì í yálé, àlàpà kì í yálé, ògiri kì í yálé. Ibi àbámọ̀ gírí sí ibẹ̀ la bá. Máa lọ. Ó máa gbà. Àtẹ̀kọ́ àtàkàrà ọ̀bọ lójú ògùn. Èmi náà kúdọ̀sí rẹ̀. Ẹni tí ẹ̀mí bá ní fọba ṣeré, ọlọ́bọ̀n ọ̀gbọ́n wò ara jìgì tí mo ti parí iṣẹ́ ẹlẹ́kọ̀ọ́ tó dé.
Ah! Ayé o, ayé o, ayé o, ilé ayé, ayé tó tó, ayé tó tó fún, ayé tó tó àkámọ́ra. Ah! Arábìnrin, ẹbọra ni ọ́,
Bàbá, bàbá mi ò ń ṣẹbọra.
ẹbọra ni ọ́ arábìnrin,
Bàbá èèyàn ní mímí ò kí ń ṣẹbọra.
ó yìí ṣèyàn. Ah! Ayé o, ayé tí ń nani lẹ́gba láìmọ́rẹ́, ó yìí ṣèyàn ọmọbìnrin yìí.
Èèyàn ní mí, èèyàn ní mí.
Ó dáa, kò burú. Ó rí n tójú mi rí, etí ìwọ nìkan kọ́ ni ó gbọ́. Ká lọ. Ká lọ. Èso, ká lọ. Mọ́ jókòó, jókòó, jókòó.
Kí ló ṣẹlẹ̀?
Adébímpé,
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
ẹbọra lẹ mú wá yìí.
Ẹ̀bọ̀rà.
What is ẹ̀bọ̀ra? Kí lẹ̀bọ̀ra?
Bọ́lá ti tó lójókòó ìyọ̀rẹ́ wa ni.
Ẹbọra ni. Kódà bẹ́ẹ̀ tí ń wò yìí, kò yẹ kó mọ bá yín gbé láàrin láwùjọ àwọn èèyàn mọ́. Inú igbó ló yẹ kó mọ gbé níbi tí wọ́n ti bà ayé rẹ̀ jẹ́ dé.
Bàbá,
Ẹ wò mi, ebi ohun tẹ́yìn náà bá wà ní pé akọ ẹgbẹ́ nìyẹn ẹjọ́ ṣèwé ni.
Bọ́lá ti tó lórúkọ ẹ̀, àjọṣe kékeré ni.
Kí ló dé ẹ̀ ṣe béèrè kí ló dé tó yìí fi wà léwe tẹ́yìn tí ń dògbó lọ?
Ó yà wá lẹ́nu náà.
Ó yà yín lẹ́nu náà ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ mo bá yín yọ̀, orí yín ti gbé yín kawore. Ẹ ti rìn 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 rìn, ẹ ti dópin ọ̀nà, ẹ ti jẹ̀gbín jẹ̀kára wọn, ẹ ti rópin ọbẹ̀. Ẹ wo ọmọbìnrin tẹ́ ń wò yìí, bó ti yẹ orí náà kọ́ yìí lóòótọ́, àmọ́ wọn lẹ́ni tó mọni ní í ṣe ni. Olódùmarè o, wọ́n ní ká súré títí ká lọ rè ká sàn mú, wọ́n ní ká rìnrìn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ká lọ rè ká sàn mú. Òòṣà òkè nìkan ló mẹni tí yóò fọsàn rere lé lọ́wọ́. Adífá fún ajígbáwòrán tí ó fọwọ́ rẹ̀ tìbí kan, ọkọ rẹ̀ tó ní nílé, ọkọ tó fi sórí adé, ẹni tó rò pé bí ẹ̀gún bá gún un lẹ́yìn yóò bóun yọ, òun ló fẹ́ fi ṣòwò ló ba ayé rẹ̀ jẹ́ níbi.
Ah, mo ti mọ̀ pé olórí burúkú ni Mr. Badmus.
Ẹ jọ̀ọ́ bàbá, ọkọ mi lẹni tá à ń sọ yìí, ọkọ mi tájọ ń gbé.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu rẹ dákẹ́. Ẹni bẹ́ẹ̀ tí ń wò yìí, ẹ tí ì mẹ́ kẹ́kẹ́ ń ṣe rí bó ti wà yìí, tó bá yá yóò padà máa wá di èwe. Bẹ́yìn ṣe rò pé ó ń dán, tẹ̀yìn rò pé ẹwà rẹ̀ ní ń bẹ lára rẹ̀, tẹ̀yìn ń béèrè pé irú ọṣẹ wo ní lò tí fi ń dán, irọ́ ni o. Yóò mọ kéré sí, yóò mọ kúrú sí, ńgbò bá yáṣẹ́ ẹ wá rí funfun mi ní jọ̀jọ̀ ara rẹ̀, yóò mọ wá ṣá, òun náà wà kéré, yóò jẹ jẹ jẹ, yóò dòkínní.
Nígbà ó bá wá dókínní yóò wà rá mọ́lẹ̀, ó jẹ́ pé Olódùmarè yóò ti bá ìgbésí ayé rẹ̀.
Ah, Mr. Badmus ti bàjẹ́ Bọ́lá ti tó. Bàbá, ẹ jẹ́ ọwọ́ bí ibi tá a bá dé yọ̀rọ̀ yóò ṣọ̀rọ̀ ẹkún o, ìṣòro o. Ẹ wo bàbá, èmi ti gbà ní owó o. Owó tán náà ṣe, èmi náà nu owó, àjọ náà nu owó ni.
Àná àdẹ̀jọ́ jẹun pọ̀, ẹ bọ̀ra ò tí ì.
Bá jẹun.
Ẹ jẹ̀bi, ẹ jẹ̀bi. Ojú méjì ní ń bímọ, ìgbà ojú ní ń tọ́. Ṣé mọ̀ pẹ́sẹ̀ méjì ní ń lànà, ìgbà ẹsẹ̀ ní ń tọ́. Ẹ̀yin ò jẹ̀bi, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ṣe níbi táwa bá dé yìí, kí lọ́nà àbáyọ?
Ẹ wò mí, kìí ṣe ìrìn àjò ọjọ́ kan o, kìí ṣe ohun tá a ṣe lónìí o, àmọ́ ní wàjò ń wàjò náà là á ṣe ní wàrà ṣèṣà. Àmọ́ mo fẹ́ ṣèkìlọ̀ fún ọ àtẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀ bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ rẹ̀. Ìrìn àjò tó o fẹ́ bá mi rìn yìí, mọ́délé wífẹ́ nìkan o, yàtọ̀ sí gbogbo etí tó gbọ́ tá a jọ wà bí àtò Olódùmarè. Mọ́ sọ fẹ́ dá àlàyé wípé o rìn lọ́dọ̀ ẹnìkan. Gbogbo ohun tá a bá wá ṣe, à á pèsè ẹbọ òun èrò àtùkéṣù, á dáná gbogbo rẹ̀. Ẹ gbọ́, inú igbó Ọ̀wẹ̀nà níbi tí àjẹ́ ayé òun ọ̀run tí wọ́n ti ń ṣèpàdé, ẹ̀ á wà fojú ajé kò ní sọ.
Bọ́lá ti tó wo ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí.
Bọ́ọ̀ bá ti wá tẹ́wọ́ gbà á tó, ẹ jẹ́ pé bí ó ti máa bá ká nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kún tó tó yìí?
Kò ní kú, ọ̀rẹ́ mi ò ní kú.
Owó tí ẹlẹ́kún òṣì báyìí. Wo bí wo bí wo bí wo bí wo bí, ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí o. Ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí o. O gbọ́ nǹkan tí bàbá sọ. Bá ṣe máa ṣẹ bọ, ṣe bóun ló máa gbẹ́bọ. Kò ṣàkàn wá. Bá ṣe máa ṣọ̀rọ̀ ẹbọ yẹn, òun ní ká mọ bá ṣe fẹ́ ṣe o. Ah, Mr. Badmus, lórí burúkú ni mo fúnra náà. Bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o.
Ayé kù síbì kan, àní torí pé.
Bọ́lá ti tó. Dìde ńlẹ̀, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Èmi ni ẹni tó ń lo ìsẹ̀mí ẹ̀ tó fi ń gbé ilé ayé. Nínú àgọ́ ara rẹ ni mò ń gbé. Mo wá kí ẹ nílọ̀ ni. Ibi tí àwọn ọ̀rẹ́ rẹ mú ẹ lọ tí wọ́n ní kí o padà wá, má padà síbẹ̀ mọ́, torí wọ́n fẹ́ lé mi kúrò nínú àgọ́ ara rẹ ni. Tó bá sì ti lé mi tán, ọjọ́ yẹn náà ló máa jáde láyé. Ọjọ́ náà ló máa jáde láyé. Kò jẹ́ ohun tí mo ní kí wọ́n á bá ọ sọ.
Ondogbo, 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 ilé ayé ń dògbò. Ondogbo, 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 ilé ayé ń dògbò. Bàbá ń sunkún ó yẹ ká máa ríran. Torí wípé ojú làlà kan fi ń ṣọ́rí. Àìkíyèsára panṣá ló fi jáná. Àìfúnra àjà ló fi jìn. Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà. Má jẹ́ kán fi pàǹdà gba wúrà lọ́wọ́ rẹ̀. Yeah. Dákun kíyèsí, kíyèsára o, kíyèsí, kíyèsára. Kó má bàrà máyé, kó má bàrà máyé.
Ó ní àwọn nǹkan kan tí mo rí tó bà mí lẹ́rù gan, tó yẹ pé mi tiẹ̀ lè sọ fún anybody. Òun lèmi ṣe rò pé ibi tá a fẹ́ lọ yẹn pé bí á kí n kúkú má lọ mọ́.
Kó má lọ síbò. Ó dàbí pé ọ̀rọ̀ ara ẹ̀ gan ò ká ẹ lára.
Bàbá ti sọ pé aago 4 ló fẹ́ kọ́kọ́ ṣe nǹkan fún ẹ. Gbogbo wa ti wà ń bẹ̀ à ń dúró. Ẹ́ gba tá rí pé ò wà, àwa náà fi wá wò pé ká wá wò ẹ́ lé. Àbí ooru kí leléyìí? Ó fẹ́ jọ pọ̀rọ̀ ẹ̀gàn ò ká ẹ lára o. Àwa wò pé ká tètè yanjú ẹ̀, káwa máa bá tiwa lọ, kí wọ́n náà máa gbégbé àlàáfíà. Àmọ́ kí tiẹ̀ tó máa sọ̀rọ̀, ṣé bàbá burúkú yóò ṣàtìlẹ́?
Kò sí nílé.
Tí ẹ dúró náà rẹ̀, kí ni nǹkan gan tó rí tó ṣe lóòlọ́ mọ́?
Ṣé bí mo kàn ní kí n fẹ̀gbẹ́ lélẹ̀ ni bó mo kàn ṣe gbé mi lọ nìyẹn. Bí mo ṣe sùn báyìí, bí kinní kan ṣe jáde lára mi nìyẹn. Kò jọ iwin, kò jọ, ó ṣàkànrí bákan bákan ṣá. Bẹ́ẹ̀ ló ń sọ fún mi pé ah, tèmi bá nífẹ̀ẹ́ ara mi o, ibi táwọn ọ̀rẹ́ mi mú mi lọ yẹn pé mi gbọ́dọ̀ tẹ̀lé wọn débẹ̀ o. Ní pé tí n bá tẹ̀lé wọn débẹ̀, tó bá ṣe nǹkan tó lọ́ fẹ́ ṣe fún mi yẹn, ní pé ikú òjijì ni. Mo ní hẹ́, ikú òjijì kẹ̀? Bẹ́rù ṣe bà mí mi rè tají nìyẹn o.
Ṣó fẹ́ gbọ́? Nǹkan rí òkè fẹ́ tán ṣòun. Ìwọ ò rò pé àlá tó tiẹ̀ ló láàyè kan pápá bóyá ọ̀dọ̀ bàbá ló ti máa níyànjú. Ibi tí múnímúní wà ní gbanigbani wà. Ṣé kí adédọ́dọ̀ bàbá wa tún ṣàlàyé àlá tó láyè? Ó wá káwọ́ gbé, ó fẹ́ lọ́bi kankan. Tí nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ sí ẹ tí ò bá jẹ́ kó mọ̀ pé ara àgbà ti dé, ṣé làákàyè náà tún sọ fún ẹ náà ni? Ó dá mi lójú pé bàbá máa wá nǹkan ṣe sí tó bá lè débẹ̀, ó dá mi lójú. Àbí kí ló ní mo wí?
Òótọ́ ni o, àti pé ganan ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ń bà ń tòótọ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó lórí, èmi ò rò bóyá kò ní ò lọ́mọ o. Jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ débẹ̀, ká mọ nǹkan tó fẹ́ ṣe fún ẹ náà.
Ẹ̀ ó dà, mo ti gbọ́. Bó tẹ́ni èmi kúkúrú yìí ní ìfẹ́.
Jẹ́ àlọ́, bàbá dọ́dọ̀ bàbá, bàbá ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn.
Ẹ̀ ó dà, mo ń bọ̀ gbà yẹn.
Ẹ jẹ́ ìwé náà. Àlá nìkan ló wá yí ọkùnrin padà láàrin ìṣẹ́jú mélòó.
Dá mi lójú, bàbá yẹn ti lò ó.
Ah!
Ah!
Ajá ni mí, wọn ò gbọ́dọ̀ sanwó oníbodè kí n tó wọlé, torí pé mo gbọ́ ń tẹ́ ìwé ẹ̀yìn àkèré àbìtọ̀ yẹ̀rìyẹ̀rì. Ewúrẹ́ ló ń lọ sóde ìwárọ̀, ewúrẹ́ ò mọ ohun wọn, wọ́n dá a padà látòde ìwárọ̀. Àgùntàn gbéra ó dòde ìwárọ̀, àgùntàn ò mọ ohun wọn, wọ́n dá a padà látòde ìwárọ̀. Ajá nìkan ló mọ ohun wọn. Ó ní mo kí yín gbòògbòògbò, wọ́n ní ìwọ ajá àti gbọ̀hún lò tí gbọ́dọ̀ sanwó oníbodè kó o tó wọlé mọ́. Mo gbọ́ ń tẹ́ ìwé ẹ̀yìn ìyá mi òṣòro mọ́nìgà gọ̀nà kù tíjàpá yín fi pọ́n kẹ́ wọlé ní kẹ́ ẹ fi pọ́n padà, kẹ́ ẹ yàgò lọ́nà, kẹ́ ẹ jẹ́ kọ́ máa wó lọ. Ẹ̀yin ìyá mi òṣòròǹgà, ẹ gbà lẹ́nu mi, ẹ sọ́dọ̀rin. Ẹ̀yin ọ̀pàké ọ̀làkẹ́ alágogo idẹ, ìyá mi òṣòròǹgà, àtòríjẹpá àtìdíjẹ̀dọ̀, olókìkí òru nìyí. Ẹ̀yin lọ̀gá lanta, ẹ̀yin lọ̀gbẹ̀yìnkùlé bẹ́gìjà wọnú yàrá lọ, yèyé ìrúgbó oníjà òru àfẹlẹlẹ tí ń darí oko. Mo wá pè yín o, kẹ́ ẹ jẹ́ mi ní ìhò tèmi lórí, torí pé abiyamọ ò ní pọ́nmọ́ rẹ̀ ta ìjẹ́. Ẹ jẹ́ mi ní ìhò tèmi. Bọ́lá ti tó.
Bàbá.
Àbọ̀ mi rèé o, àbọ̀ mi rèé o, mo jíṣẹ́ tó rán mi, àbọ̀ mi rèé o. Ibi awíládé yìí o, ó wá kù sí ọ lọ́wọ́, ó kù sí wa tẹlẹ́dàá rẹ lọ́wọ́ báyìí o. Orí rẹ ó mọ́ gbàbọ̀dé lókun. Mo ti ṣe gbogbo ohun tí mo lè ṣe, àmọ́ wá gbọ́ o, ṣó o wá ríbi tó wà yìí? Ohun tí mo ní kó mọ́ tẹnu rẹ jáde, ìre tí mo ní kó mọ́ ṣe, àṣẹ tí mo ní kó mọ́ pè, àdúrà tí mo pé kó mọ́ ṣe, òun ni kó mọ́ ṣe ní kíkan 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 báyìí. Ẹ ó sì dá mi lójú, bó o bá ṣe, bó o bá sá bólóògùn tí ní o sá, yóò rí bó ti yẹ ó rí o. Àmọ́ wá gbọ́ o, ìkìlọ̀ ń bẹ́ẹ̀ o, ìkìlọ̀ bẹ̀rẹ̀ o. Bó o bá ń ṣàdúrà tó ń fẹnu rẹ wúre lọ, oorun lè gbé ọ lọ. O wá lálàá lójú oorun, orí tó dẹ́rù bà ọ́, o wá tají, o wá dáyà, o fẹ́ sá lọ, ó léwu o. Àbí ńgbà náà ló ń wúre lọ lójú ayé, nǹkan míì yọ sí ọ, ẹ̀rù wá bọ̀ ọ́, o fẹ́ fò dìde. Ewu ń bẹ lóko ló ń gẹ́ o. Gbogbo ohun tó o bá rí ló túmọ̀ sí pé o ò gbọ́dọ̀ bẹ̀rù, o ò gbọ́dọ̀ fòyà. Àbó ògbọ́, bó ti rí nu o, ó kù sí ọ lọ́wọ́, àmọ́ èmi náà ń bẹ nítòsí rẹ. Awo ń lọ ayún re.
Àwọn ń bọ̀ ayún re o, nítorí pé ó dìgbẹ̀yìn ká tó máa wo ire.
Ìwọ orí mi ẹlẹ́dàá mi o, ìwọ orí mi ẹlẹ́dàá mi o, gbogbo àjọ̀nú, gbogbo àjọ̀nú ayé, ẹ má padà lẹ́yìn mi o, gbogbo ẹbọra ayé, ó yẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀ o, ẹ fàgbára mi sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀ o, ó yẹ padà, ẹ padà.
Dúdú àmọ́ ìjọba nílẹ̀ dúdú, rẹ̀rẹ̀ àmọ́ ìjọba nílẹ̀ rẹ̀rẹ̀, kò dúdú kò rẹ̀rẹ̀ ń jọba nílẹ̀ mọ́kẹ́tù, kí dúdú ó lọ kí mọ́lẹ̀ òde. Ó yá, ẹ jẹ́ n rí yín o. Ẹ káàbọ̀ o, ẹ kú rìn, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ mọ ọjọ́, ẹ mọ Ọyọ̀. Ìpèsè yín láti gbélẹ̀ fún yín hùn. Ọ̀kàkà ẹbọnu oúnjẹ yín ni. Ẹ mọ jẹ ntẹ wáyé wá jẹnu. Ó yá, ẹ mọ jẹ. Ẹ ṣe wá ní jẹ nígbà tí èso oúnjẹ tèmi kìí ṣe oúnjẹ tẹni tó jókòó, oúnjẹ yín ni. Ẹ mọ jẹ lọ. Ẹ káre. Iṣẹ́ tí ń ṣe. Oògùn tí ò bá jẹ́ ewé rẹ̀ lódì kan, bí ó ti rí náà nù. Ẹ fọmọ lọ́mọlẹ̀, ẹjọ́ gbélé ayé rẹ̀, ẹjọ́ wá ṣayé. Àwọn kìíní ìfò lọ. Ẹ káì káì, dúró mẹ́, dúró mẹ́. Pẹ́pẹ́yẹ rẹ̀ ò mọ́ lérí lásán ni, kò ní kọ, kò ní kọ, àní kò ní kọ. Bó ti wù kí ògiri àlàpà rẹ̀ lanu tó, kò ní fọhùn, ò gbọ́dọ̀ fọhùn, ò gbọ́dọ̀ yíra. Gbọ́rọ̀ wòbí wò, òwú dúdú àti funfun lẹ́mí rẹ̀ àgbọ̀rọ̀ jára wa níyàn o. Látòní lọ ìpínyà dé láàrin ìwọ àti Bọ́lá ti tó. Mọ́ gbáyé tiẹ̀ lọ, jẹ́ kó mọ ṣẹ̀mí tiẹ̀ níyẹn o. Ẹ gbọ́dọ̀ pàdé mọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ wálé ayé, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ pàdé, ẹ gbọ́dọ̀ jọra yín mọ́. O ò lè kó sí nínú mọ́ lọ. Òrèrè awo ayé ló dífá fún ayé ọmọ ògbólú ajé. Pẹ̀rẹ̀pẹ̀ awo àtàn ló dífá fún àtàn ọmọ ògbólú kọ̀rọ̀jà. Òréré ni wọ́n mọ̀ wò wò láyé rí. Gbogbo ikú tí ń bẹ lọ́nà ẹ̀yà fọ́mọ awo. Àrùn tí ń bẹ lọ́nà ẹ̀yà fọ́mọ awo. Gbogbo ikú pátápátá ẹ parọ́ mọ́. Àrùn ẹ paradà. Gbogbo ọ̀nà yà ẹ̀yà fọ́mọ awo. Gbogbo ọ̀nà yà. Bọ́lá ti tó. Bọ́lá ti tó. Gbogbo ọ̀nà ẹ̀yà. Olódùmarè ti bá ọ ṣe. Gbogbo ọ̀nà yà. Gbogbo ọ̀nà yà.
Bàbá, ẹ wo, ẹ ṣé.
Àìdúpẹ́ ààrẹ ní.
Ẹ kú àgbálẹ̀ wa. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ọlọ́run á tún lè tiyín náà tó. Ọ̀nà yín ò ní dàrú. Ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ wa o. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n kúnlẹ̀, ẹ jẹ́ kí n kúnlẹ̀.
Ẹ jókòó. Adébímpé, bí mi ò bá ṣe, bí n bá kọ̀ tí mo ní wọn ò ṣe, orí yín ò gbé yín káwórè mi tí yóò ṣe fún yín.
Sá.
Ewu làbùrọ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ ara ẹni. Gbogbo ṣìkàṣìkà láyé, gbogbo ohun tí ń ṣe ń ṣe dera rẹ̀ ni.
Ẹni tí bá sì ń ṣe dáadáa, ó ń ṣe dẹ̀ra rẹ̀ náà ni. Ẹ ṣáàjì á dúpẹ́ pé ẹlẹ́dàá rẹ̀ ò gbàbọ̀dé, orí rẹ̀ rọ̀ mọ́ ètùtù tá a ṣe.
Ọlọ́run ṣeun.
Bàbá, ṣé ara ẹ ti yá dáadáa?
Ṣakaṣaka báyìí lára ìkíndá.
Ó ti kúrò ní ipò àjọ̀nú.
Ẹ jẹ́ ń pè jáde. Bọ́lá ti tó. Bọ́lá ti tó.
Sá bàbá. Ah, Ayọ̀, ayọ̀ ọ̀rẹ́ mi.
Bọ́lá ti tó. Bọ́lá ti tó. Dúró.
Ṣé Bọ́lá ti tó rè?
Kí ló dé tẹ̀ ń sá fún?
Ó yà wá
Yà wá lẹ́nu ni.
Bọ́lá ti tó nù.
Ó ti yàtọ̀.
Ẹ rí i pé ẹ̀yìn rẹ̀ ti wá dẹgbẹ́ báyìí, ẹ ti wá dọ́gba.
Ó ti yàtọ̀, ó ti dàgbà sí i.
Ẹ rí, ó ti look older.
Ẹ yóò rí bẹ́ẹ̀, kò lè ṣàìmọ́ rí bẹ́ẹ̀. Ẹni tí wọ́n ti lò, tí wọ́n ti pa kádàrá rẹ̀ dà tẹ́lẹ̀ ni.
Ṣáà.
Àmọ́ nígbà tí ọba òkè adákẹ́dájọ́, ọba tí kì í ṣọba àkà, ló gbé yín kawó rí, ló ní kó padà sípò. Ẹ bẹ́ẹ̀ tí ń wò yìí, ó ti kúrò lálejò náà, ó ti dèèyàn bíi tiyín.
Mo ṣeun.
Ẹ mọ̀ pé nǹkan kan ó mọ ọkọ yín lóminú.
Bẹ́ẹ̀ni.
Ẹ wòó pé níbo ni ó ti wá rọ́mọ bí pẹ̀lú ogbó. Kò sí ń tọ́ba mi òkè ó lè ṣe o. Kó darúgbó jù báyìí lọ, bọ́ba òkè bá ní yóò lọ́mọ láyé, yóò kúkú lọ́mọ láyé kó tó fayé lẹ̀.
Ẹ wo bàbá.
Àmọ́ eléyìí ti wá sunwọ̀n, ó ti sunwọ̀n kó mọ gbé láwùjọ èèyàn, kó mọ gbé láwùjọ ẹranko mọ́. Eléyìí ti sunwọ̀n, gbogbo ohun tó o bá ní ni kó o mọ̀ ṣe, kó o sì mọ́ fọlọ́dùmarè ọba rẹ̀ lẹ̀. Ó ti tán.
Ah, mo mọ̀ pé òun náà ti ráyé báyìí. Ah,
Ẹ ṣé gan-an ọ̀rẹ́ mi o.
mo kó àjàbọ́ o, mo kó àjàbọ́ o.
Mo ṣé o ti di gbogbo ẹrù rẹ tí mo pé o dì?
Bẹ́ẹ̀ ni bàbá, mo ti páàkì gbogbo ẹ̀.
Ẹ farabalẹ̀ fún, nítorí mo ní kó wẹ̀, kó jẹun. Ẹ bẹ́ẹ̀ náà bá jẹun, kẹ́ ẹ jọ jẹun.
Ẹ bàbá, èyí tá a báyìí gan ó dùn mọ́ wa ná. Èmi ti wà òkè, àwa dúró kóun jẹun kó wọṣọ. Ah, Bọ́lá ti tó, mo bá ẹ yọ̀ o.
Ẹ lọ́jà àwọn òde pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi, mo dúpẹ́ o, ẹ ṣé o bàbá.
Bọ́lá ti tó. Olódùmarè ló lọ́pẹ́, òun ní ká fi gbogbo ọpẹ́ fún. Pẹ̀lẹ́. Ayé nu ènìyàn abìdí yànyàn, ayé anọmọnàyé, anàgbàlagbà sá jìnnìjìnnì, ayé tí ń nani lẹ́gba láì mọ́rẹ́ dání, ayé anọmọnàyé, anàgbàlagbà sá jìnnìjìnnì. Ẹ wò mí, báyé bá ń sọ pé kí lágbájá ó kú, èṣù ní gbẹbọ lóríta. Kí lẹ̀bi ikú nínú ẹni tó ti pa? Ẹ wí fún mi, kí lẹ̀bi ikú nínú ẹni tí ṣìnà pa? Àìkígbe ayọ̀, àmọ́ kígbe ikú. Olódùmarè, níbi tí ayé burú dé, wọ́n sì dọ́kà sínú ìgò, wọ́n ránṣẹ́ sádìyẹ pé kó wá jẹun. Ṣẹ́nu adìyẹ lè kàn án. Ẹ̀ tán bá pé ayé kù síbì kan, ibi táyé kù sí òun lè rí òun, ẹ̀yin ọmọ mi. Ibi ayé kù sí lè rí òun. Pẹ̀lẹ́.
Ayé mi ti bàjẹ́ báyìí. Ayé mi ti bàjẹ́.
Ṣáyé tí ẹnìkan ló wá bàjẹ́ ni èmi kọ́.
Ọ̀gá ló ti kú. Ìgbàjẹ́ tó àmúwá ti di. Ọ̀ tí mọ̀. Ṣé lásìkò sílẹ̀ ní padà sábúlé wa? Ìgbà olórúkọ mi ò nílò mi kọ́ nígbà tí ìgbà orí mi nílò tí mi ní gbẹ. Ọ̀gá ló ti pín tèmi ti ta. Ayé mi ti bàjẹ́.
Torí pójú làgbà ń yá, àgbà kan kì í yánu. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Kíyèsí, ayé kù síbi kan, kíyèsára, èyà. Òǹdògbò, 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 ilé ayé ń dògbò. Òǹdògbò,
Èmi ò sọ̀rọ̀ yàrá, mo sì fẹ́ràn oúnjẹ. Ọ̀dà mi ti
òǹdògbò,
ọ̀dà wọn ti kọjá. Ọ̀dà wọn ti kọjá.
Máa ní sùúrù.
Wọ́n ti kọjá. Wọ́n ti kọjá.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ní sùúrù sẹ́.
Torí wípé ojú làlá kan fi ń ṣọ́rí.
Orí mi ẹlẹ́dàá mi o.
Ó bò rí pé ó fi ikú bo rẹ̀ láṣìírí. Lẹ́yìn tó bà mí láyé jẹ́ tán, ah, Badmus ò ní kúre. Àwọn ọ̀run ò ní tẹ́wọ́ gbòkú ẹ, Badmus. Kí ló dé, kí ni mo ṣe fún ẹ? Ó lè bà ayé mi jẹ́. Kí ni mo rà lọ́wọ́ ẹ tí mi ò sanwó, Badmus? Ah, Badmus ò ní kúre o. Ó máa ṣẹ̀sí kiri ní ọ̀run ni. Àwọn ọ̀run kò ní tẹ́wọ́ gbòkú ẹ, Badmus. Ìwọ fi àkókò mi ṣòfò. Ó fi àkókò mi ṣòfò.
Ẹ máa hùwà ìkà torí pé kò tọ́.
20 years ayé mi. Ó kò dàárọ̀, ó bà ìrìn àjò ayé mi jẹ́.
A kì í tajà ká má gbowó òkúta.
Kí ló dé, kí ni mo ṣe fún ẹ? Àwọn ọgbà tó yẹ kí n lò, tó yẹ kí n bímọ, kí n lọ́kọ títẹ̀ mi.
Ilé ta fi tọ́mọ,
Ó dẹ̀ fi ojú kòkòrò ara ẹ̀.
ìrì ní owó.
Ó fi bà ìrìn àjò ayé mi jẹ́. Ah, Badmus ò ní kú rẹ̀ o. Ò ní kú rẹ̀, ò ní kú rẹ̀, ò ní sùn rẹ̀. Commission fún ti kú, ò ní ṣoríire, Badmus. Ó máa ń ráre kú ni.
Yeah, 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 yeah. Ayé yìí kò lè. Níbo la ń rè? Ta ò ní lè rọkọ̀ débẹ̀. Ẹ jẹ́ ká ṣe rere. Ìwà ìkà ò sùn. Gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán.
Sọyí ọmọ famous tó máa pè é ní famous kó ló máa famous yálà yá sínú Mushin wọn.
Ọmọ ò wálé wá sùn látànà, ó dẹ̀ jókòó síbí.
Máa kí n lọ wá cloud mọ́ lọ́wọ́ ìwọ ní wèrè iṣẹ́ táwa ti gbowó ẹ̀mí ẹ̀ wà tó bá wà rí sẹ́yìn lè kó ni.
Ṣé máa ṣọ̀kẹ́?
Máa ṣọ̀kẹ́, máa bó káàdì, ókè máa kọlu.
Àṣé kò sí bá ṣe lè ṣe ebòlò tí ò ní rùn gbẹ̀wọ̀ mọ́. Irú nonsense or irú embarrassment wo lélẹ́yìí báyìí? So you're a thief.
Ọkọ̀ àwọn wá jẹ́ kí àwa táwọn hustle for real àdàbí aláìmọ̀ṣe.
How could you stoop so damn low?
So ìwọ ṣì wà nínú ilé mi.
Ológìnní tàjòdè èkúté ilé ẹ̀ paramọ́.
Má bá mi sọ̀rọ̀ òṣì kó fara ẹ̀ balẹ̀.
Yóò bá kó sọ́wọ́ ejò bá máa sún ẹ̀ pa.
Ṣé torí ọlọ́?
Sọ̀rọ̀!
Tí máa bínú sí mo máa pè é má di o, àwọn máa strike ẹ mọ́
Kò dẹ̀ ní dáa fún ẹ fún ọdún sọ̀rọ̀.
Oṣó tó dájú bí àgbọn gàgò ló ṣe é rán níṣẹ́ dé tòrútòrú. Àìmọ̀ṣẹ́ kò tí mú ológun ọkà korí bomi gbígbóná. Ọ̀ṣọ́ rẹ̀ ò sì ní àlá. Ó ń bọ̀ lọ́nà ní dẹ́dẹ́dẹ́. Àwọn tí wọ́n ní ẹgbàá bẹ́ẹ̀.
Àpapọ̀ tẹ̀nà oṣó olùdókòwò ẹ̀jẹ̀ kan lẹ̀. Òkú ewúrẹ́ jẹ̀ kọjá iye ewúrẹ́ lọ. Àwọn oníyẹ kò lè yí ọ̀gbẹ̀rì èèyàn. Ohun tí wọ́n ń pè ní watermelon, cucumber, pineapple, ọsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ilé agbára òkùnkùn tí wọ́n ti ń lò ó. Oṣù làwọn ayé tó gbójúgbóyà tó ń wọ gbódù láì ṣàwọ̀. Iná bara wuta òjò palami ọkà yọ làálàá. Ìjẹ́ tí wọ́n jẹ tẹ̀tẹ̀ ni wọ́n jẹ dàgbòrò. Wọ́n ṣe fún sẹ́nitọ́ Ọdúnládé Adékọ́lá ní gbẹ̀gẹ́dẹ́ bá gbiná.
Kí ló ṣẹlẹ̀? Níbo?
Orí wo ni mo bá bẹ̀?
Ṣebí watermelon yẹn náà ni.
Ọmọ mi rèé. Ṣé màá láṣọ mi ò ní mọ kọ́lọ̀ aṣọ mi? Màá bọ́ bàtà sílẹ̀ mi ní mọ sáìsì bàtà tí mo bọ́lẹ̀.
Ẹ bá mi pè lápè rọrùn.
Ṣé pé òòrùn owó kankan bá mi mú bọ̀ báyìí?
Ó gbà Bọ́dé fún mi.
Èmi kò sàmì mo ṣe fún ẹ.
Ṣe kókó.
Odidi sẹ́nitọ̀ nínú sinimá titun yìí tá a pè àkọlé ẹ̀ ní Oṣó. Àwa òbí ka sàmì ẹ̀. A ò ní fojú sunkún ọmọláyé wa. Sinimá yìí kọjá àfẹnuròyìn ẹ̀ jọ. Oṣó ńlá kọ́lé ẹ̀. Ó gbóná rìtìrìtì ó da jẹnẹjẹnẹ bó lẹ yàtọ̀. Tọ́yìnbí Ibrahim ló produce ẹ̀. Sharafadina Ọlábọ̀dé ló direct ẹ̀. Owólabí Àjàsà ló package ẹ̀. Ajẹ́wọlé Lawrence Ṣọlánkẹ́ ló coordinate ẹ̀. Starring Ọdúnladé Adékọ́lá, Tọ́yìnbí Ibrahim, Debbie Shokoya, Péjú Ògúnmọ́lá, Yínká Quadri, Ajẹ́wọlé Lawrence Ṣọlánkẹ́, Fúnmi Sọ́nọ́lá Ìyá Aṣàpọ̀n, Adéwálé Alẹ́bíoṣù, Kabiru Adéyínká, Owólabí Àjàsà, Túndé Adémíòye, Tinúkẹ́ Karim, Lukman Adéníjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, Oṣó, subtitled in English, ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Tó bá jáde, ẹ máa gbà kó kọjá bẹ́ẹ̀. Ẹ kú ojúlọ́nà ẹ̀.
Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà. Kíyèsí, kíyèsára o, kíyèsí, kíyèsára o, kó má Nítorí pé ayé kù síbì kan.